وأيدي من الخيانة.
آمين.
أنت تعلم آخرة الأعين وما تخفي الصدور.
آمين.
ربي علمني ما ينفعني وانفعني بما علمتني وزدني علما.
آمين يا الله.
ويا معلم إبراهيم علمني ويا مفهم سليمان فهمني.
آمين.
Sẹ́yìn tí ẹ̀ máa ń bẹ́ẹ̀ ní síkà iṣẹ́ wa dáadáa báyìí. Láàárọ̀ yìí, lẹ́yìn prógámù tòní, a lọ sọ́lùdé. A fẹ́ lọ́lùdé láàárọ̀ yìí ilé kí ó yìí. A sì parí chapter 1 nínú gbogbo lecture tá a ti ṣe episode mẹ́jọ níbẹ̀.
Àlùfáà wa ní àárọ̀ yìí pẹ̀lú ògùn Ọlọ́run á lọ fún ọlùdé nígbà àwọn ètò àti ilé kéwì yìí, á ti parí chapter 1 ní gbogbo àwọn lecture wa tí a ṣe.
Àmọ́ ká tó lọ yìí, ibi tá a fẹ́ fẹ́ ní ẹ̀gún náà ní ká padà wọnú ilé wa. Ọlọ́run bá mi kẹ́ àfáà mi àgbà. Mọ̀lánà Sheikhul Islam Samahata Sheikh Adam Abdullahi Al-Alori. Àgbàlagbà àfáà, àgbàlagbà àfáà, ògúnnágbòǹgbò tí dátọ́ lẹ́nu ògbìn. Bàbá ṣiṣẹ́ lérí iṣẹ́ tí bàbá ṣe náà, bàbá ní ìyọnu. Ni mo sọ pé nínú àwọn tó jẹ́ ìyọnu fún ṣé Adam Abdallah la fẹ́ sọ̀rọ̀ wọn láàárọ̀ yìí. Torí ìyọnu àkọ́kọ́ tí ṣé Adam Abdallah àkọ́kọ́ ní lérí àwọn sẹ́tọ́lọ̀ ni wọ́n wá sí láyé, àwọn ọmọ kéwọn náà ni.
Àwọn ní àwọn bàbá Sheikh Adam Abdallah wọ́n ṣiṣẹ́, àwọn sì ní ìyọnu lára iṣẹ́ tí wọ́n ṣe.
Wọ́n ṣiṣẹ́.
Ọyọ́ sí pé inú àkọ́kọ́ ìyọnu.
Ìyá ńlá ìyá ìyọnu àti bàbá ńlá bàbá rẹ̀.
Wọ́n ní bàbá ńlá ìyọnu bàbá ni. Ọwọ́ yá sí pé àkọ́kọ́ ìyọnu tí bàbá kọ́kọ́ ní nínú iṣẹ́ tí wọ́n ń ṣe, òun náà làwọn ọmọ kéwú wọn.
Kí ló jẹ́ ọjọ́ bá àwọn akéwù ni pé àdánwò tọ́lọ̀ kọ́kọ́ fi kàn fáwa nù. Àwọn ọmọ kéwù rẹ̀ náà ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbọ́yé, wọn ò gbọ́yé.
Àkọ́kọ́ àdánwò tó náà kọ́kọ́ bàbá ṣe Adam, òun náà ní pé àwọn ọmọ kéwú tí wọ́n kọ́ gan-an àgbọ̀n wọn yé.
Ilé kíkọ́ orí bó ti rí. Tọ́ba lọ lè jẹ́ kí bọ́mọ mọ́kàsí ti pọ̀ tó láyé lọ́ba gbọ́mọ̀ lánàá ṣé Adam Abdallah yé ni wàláhì kó ti yí padà lérílẹ̀-èdè yìí. Bó bá ti wù kó rí ká gbọ́dọ̀ ti yí padà.
Wọ́n tọ́ ipá ọmọ Markaz, àwọn gbọ́ bàbá Sheikh Adam Abdallah yé dáadáa ni. Lára gbogbo bí nǹkan ṣe rí yìí, nǹkan ti gbọ́dọ̀ yí padà lórílẹ̀‐èdè yìí.
Àwọn èèyàn lọ sí mọ́kàsí tá a mọ iye tí wọ́n tó mọ́, àmì èèyàn mélòó ló gbọ́ mọ́ríkàsì yìí? Èèyàn mélòó ló gbọ́ mọ́ríkàsì yìí? Èyí tí ń pa bàbá wa tí ń bẹ́ńbẹ́ lọ Samahata Sheikh Sheikhul Markaz Habib Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilori. Ètí ń jẹ wọ́n lálàáfíà ara lọ́nu inú ìbànújẹ́ pé wàláyé ìtọ́sẹ̀lẹ̀ lójú ọ̀nà yìí ni pé gbogbo àwọn akéwì bàbá mi ò gbọ́ bàbá mi yìí.
Lọ́wọ́ kí bàbá Sheikh Adam wọ́n pọ̀, àló ń kà ní gbogbo ayé. Àmọ́ tó wà bẹ́ẹ̀ ni pé àgbọ̀n wọn yé, ara ìgbọ́n wọn yé òun náà.
Lójú ọjọ́ tí bá a bá ń kúrò nínú ìyọnu kan, á tún máa bọ́ nínú ìyọnu kan. Bá a bá ti kúrò nínú ìyọnu kan, nínú ọ̀rọ̀ ọmọ ọmọ mọ́kàsí, á sì máa bọ́ nínú ìyọnu kan. Ilé kéwú tí wọ́n dá lẹ̀ láti wá rú lórílẹ̀‐èdè yìí, láti wá fi orílẹ̀-èdè yìí mọ̀nà. Ìṣe jẹ́ pé iná ẹ̀ tó wá rìn gbẹ́. Ilé kéwú tí wọ́n gbé kalẹ̀. Ike gbogbo tó bá dàrú lórílẹ̀‐èdè yìí, ẹ gbọ́dọ̀ mọ̀. Bẹ́ẹ̀ ti yẹ kọ́lẹ̀ lómi ọ̀gbàgbọ́ yẹ tọ̀jú tí wọ́n ń pè wá tí wọ́n mọ̀ lu sálárì. Tọ̀jú lásán. Yẹ pé kí ló jẹ́ pé mọ́ríkàsì gbogbo nǹkan tẹ̀ lọ́wọ́ àpẹ̀kúlẹ̀ ìtí sẹ́yìn tí ó di sálárì tó di tọ̀jú. Bí ọmọ mọ́ríkàsì lérè òpó kí ni wọ́n kí ni ṣáṣẹ́ àdàmú sọ ní tọ̀jú yìí gáà.
Tí òfin máa fún wa ní ṣahada sàníyá tí fún wa ní àṣahádàtú àtàwùjìhìyà.
Àní béèrè tó yẹ ká bíra wa nù nínú gbogbo ayé, kò síbi já ti ń lo gbólóhùn tàòjí tí bàbá lò pẹ̀lú àwọn ọmọ Markaz nípa sánáwì. Àmọ́ kí ni ìdí tí bàbá fi wá lọ tàòjí yẹn já béèrè lọ́wọ́ ara wa bí?
Yàní pé ìtọ́jú bàbá ó lo tàwùjí ẹni pé gbogbo ọmọ kẹ́kọ̀ọ́ mẹ́ èyí ti lè máa kẹ́kọ̀ọ́ tó dé mọ́ríkàsì, èyí ò rọrùn dáadáa fún ọ. Bọ́ ọ bá tún kó mọ́ríkàsì tán, o tún lè lè kéwú, o tún lè lè kéwú, o tún lè lè kéwú. Àmọ́ wà lẹ́yìn àti ọba kéwú lẹ́gbẹ̀rún ọlọ́pàá àdìgbò kò sí mọ́ríkàsì bẹ́ẹ̀. Èmi ní sọ fún ọ lórí àga yìí láàárọ̀ yìí tí mo sì lẹ́yìn láti fi múlẹ̀ fún ọ. Tó o lè kéwú kó tó dé mọ́ríkàsì, o tún lè kéwú bọ́ ọba tún kó mọ́ríkàsì báwa náà ti rí nu. O tún lè wá kéwú, o tún lè wá kéwú. Àmọ́ wọn bá kéwú lẹ́gbẹ̀rún ọlọ́pàá àdìgbò kò sí mọ́ríkàsì.
Lẹ́yìn lè kéwú kó tó dé Markaz.
Ní Nàìjíríà yìí mo wí o, ní Nàìjíríà yìí ọba irú kéwú mọ́ríkàsì kò sí nìkan. Má lè ní dẹnu o, èmi sáròyé lásán sọ bẹ́ẹ̀.
Àní òye kéwú Markaz, àbí kó bá ìtúkú ọ Markaz náà kó tún kéwú, gbogbo bí tó ti lè wù kó kéwú Nàìjíríà yìí, ọ padà ní pé kò sí irú Markaz mẹ́ẹ̀.
Kí ni òjò sí bẹ́ẹ̀? Kìí ṣe tó pọ̀.
Na'am.
Òun ní gbogbo kọ̀díyà láyé tí ọba bá ilé orílẹ̀-èdè yìí. Bàbá yóò ti ṣe tàwọn tí ó wá ìṣáàdì kankan lẹ̀. Yóò ti gáìdì yín lérí ẹ̀. Ìgbérú ọ̀rọ̀ yìí o. Tí ń bẹ lórílẹ̀-èdè ibi tẹ́ lọ ń bẹ̀ yìí. Bí ṣẹlẹ̀ báyìí bá ṣẹlẹ̀ ibi tẹ́ ṣe bẹ́ẹ̀ yìí. Bí torchlight ike wọ́n kúkú bá kùn ibi tó tọ̀nà sí ni.
Allah Akbar.
Ní gbogbo lékè ó ti bẹ lórílẹ̀-èdè yìí ni kò sí irú ẹnìkan. Bí bá ń bẹ ẹgbẹ́ lékè ó náà jáde. Ẹgbẹ́ jáde o. Àjọ gbogbo lékè ó pátá. Àtúwá yàtọ̀ sí gbogbo lékè ó pátá.
Àní Markaz jọ gbogbo ilé kéwú pátá Nàìjíríà yìí bẹ́ẹ̀ náà la tún yàtọ̀.
Ẹlẹ́ máa ké fíkíù, ẹlẹ́ máa ké àdìsí, ẹlẹ́ máa ké tàfsírì, ẹlẹ́ máa ké tàwhídì, ẹlẹ́ máa ké gbogbo tíra àkídà, gbogbo ẹ̀ náà, gbogbo tí gẹ́gẹ́rẹ́ Lárúbáwá, gbogbo ìta àjọ fi jọra wa nù.
Eh. Eh.
Bẹ́ẹ̀ bá ń ké tàwhídì àwa náà ké, bẹ́ẹ̀ ké àkídà àwa náà ké, bẹ́ẹ̀ ké tàfsírì àwa náà ké, bẹ́ẹ̀ ké fíkíù àwa náà ké,
Ṣẹ̀ríà.
bẹ́ẹ̀ ké sẹ̀ríà àwa náà ké, ẹ̀ ké mùláwù, àtúnké fásáfà, àtúnké mọ́ntìkì, àtúnké bàlágà, àtúnké fàdàpà ní gbogbo ẹ̀. Ó tún wá kù kankan tẹ́yìn òkè o.
Na'am.
Iná ní gbogbo tẹ́lẹ̀ tí ì ṣe lọ yìí. Ibi gbogbo kéèsì kọ̀ọ̀kan, ibi gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tí ń ṣẹlẹ̀ nílùú yìí àti tí ó máa ṣẹlẹ̀ nílùú yìí, kí láàfáà yìí sọ lérí ẹ̀?
Allah.
Kí ni sáǹdì àfáà yín ní èrí ẹ̀? Ilé ẹjọ́ tó bá níyìn kò gbé bóde.
Àní gbogbo tí ó máa ṣẹlẹ̀ àti tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ àti tí ó tún ṣẹlẹ̀ tí wọ́n ti sọ kalẹ̀ fún wa láti ṣẹ́ni láìpì fún wa lórí rẹ̀, ilé kéwú tí bá ń ṣe bẹ́ẹ̀ ẹ̀já gbé jáde.
Mo wá sọ ní iṣẹ́ Adá Buhari, mo wá rí pé plan tó ní fún wa nínú ìlú yìí, master plan ní mọ́ríkàsì 100 years ni. Àti ìbẹ̀rẹ̀ ẹsẹ̀ kankan dì sí. Plan 100 years. Kò sí ìṣẹ̀lẹ̀ kan tí ń lọ lórílẹ̀‐èdè yìí tí bàbá ò ní sáǹdì tí ó sì ní mọ́kìfù níbẹ̀.
Àní bàbá wa ṣe Adam wọ́n ti ní master plan fún orílẹ̀-èdè yìí kalẹ̀ tó jẹ́ 100 years láàfin lò ó, láti kátó láti máa lò ó. Àmọ́ síbẹ̀
Ibi tí sílábọ̀sì wo ti jọ tẹ̀yìn kẹ́kẹ́ nu. Èèyàn mélòó lọ́wọ́ gbọ́ iye ìgbé ta òjì hù tí wọ́n ń fún yín o? Ṣé ọmọ béèrè níbi gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ sí ọ? Ipe kí ni tà òjì wá ìṣáàlì tá a fà rẹ tó wí níbi ìṣẹ̀lẹ̀ yìí kó tó di kó ń ṣe? Ṣé wọ́n máa bíra rẹ ipe kí ni tà òjì wá ìṣáàlì tá a fà rẹ wí inú ọ̀rọ̀ yìí kó tó di kó ọ̀kan ló ń ṣe lọ?
وإرشاد.
Ìbéèrè fún gbogbo àwọn tó ajọ́ wọn Markaz nù ni. Ǹjẹ́ a máa ń béèrè lọ́wọ́ ara wa pé tó o bá fẹ́ ṣe kó tó máa kálù kó tó máa ṣe ìjọ béèrè tàwùjí ìwà ìṣàlù tí bàbá wa gbé kalẹ̀ lórí ẹ̀?
Bàbá gbé mọ́ríkàsì yìí kalẹ̀ ní fún gbogbo ìdí ń jẹ́ra aláàfáà àti gbogbo ọ̀nà tẹ́ ẹ̀ nígbà gbà fà tí ẹ̀ fi rẹ́sì lọ́wọ́. Àmọ́ kìí ṣe pé ó gbé kalẹ̀ pé kẹ́ ló lè darapọ̀ mọ́ wọn.
Ó gbé e kalẹ̀ kó kẹ́ lọ lè ṣàtúnṣe wọn ni. Sọye pírọ́blẹ́mù tá a wá ní lánàá tí wọ́n gbọ́yé àtúntì bẹ̀rẹ̀ sí ní lónìí. Ike bẹ́ẹ̀ bá lọ bí bàbá òní ẹ má ṣe súfí. Ṣé Ádámù òní ẹ má ṣe súfí? Àmọ́ tọ́ra yín ṣe lọ lọ́ọ́ ṣe lọ́hùn ṣé ẹni ṣe ni. Ó ní ẹ lọ gáìdì wọn ni. Kọ́ ẹ fún wọn ní gáìdì àti kánsẹ́lì tó fi jẹ pé kéré pèsè kùsè ni wọ́n mọ̀ sí bẹ́ẹ̀. Bọ́mọ Márkàsì bá débẹ̀ tán yóò dẹrù bàbá tiẹ̀ nù. Èyí tó ń bá ní rádaràda tó ń ṣe lọ́hùn òun náà mọ̀ bá wọn ṣe lọ.
Ní bàbá ò ní ẹ má ṣe súfì, bàbá fún wa ní.
Bàbá òní ẹ má ṣe súfí.
Bàbá ní tẹ ẹ bá débẹ̀ ẹ lọ jára tí wọ́n bá ń ṣe ni.
Ìtàn bá ń ṣe
Kì í ṣe pé kẹ́ ẹ lọ jọyìn wọn.
ẹ̀yẹ́ wò òṣùwọ̀n tí mo fún yín kẹ́ ẹ ṣe kí ni o kẹ́ ẹ fi wọ́n.
Kẹ́ wọ́n wọ̀ yìí tẹ́ bá ń ṣe tó bá ti dá.
Èyí tó bá jódodo torí bàbá òfin lóṣùwọ̀n kankan òṣùwọ̀n sílámù ni gbogbo ẹ̀ ni mo tún wò.
Akumullah.
Gbogbo ẹ̀ ni mo tún wò. Òṣùwọ̀n sílámù ni kì í kó lóṣùwọ̀n mi lọ́tọ̀. Tọ́wọ́ á mú wá sí tòsí fún ọ. Tẹ́ẹ̀fì ní sọnù. Tọ́yẹ pé bí wọ́n bá wá ṣe súnfí lọ́mọ mọ́ríkàsì súnfí tí ó wá yàtọ̀ sí ti gbogbo ayé. Yọ yàtọ̀. Ó sì rí nǹkan ṣe ń bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ tó bá wá pàdé rẹ̀ náà yóò wá mọ̀ kó pàdé yẹn. Yàtọ̀ sí ọgbọ̀n lásán àti láwàní àti tẹ̀sùbá.
Ní súfì tí bàbá ní ẹ máa ṣe, òun náà ní pé ká fi Islam ká máa fi wọ̀n, ká máa fi ṣe òṣùwọ̀n rẹ̀, ká máa fi jọ̀ ọ́.
Bàbá òní ọmọ ṣe sáláfì. Ṣé Ádámọ̀ tako sáláfì rárá? Ṣé bẹ́ẹ̀ ni tí ti ń kà láti jò ní? Látọdún tí mo ti bẹ̀rẹ̀ náà ti lọ́dún 7. Mo sì fẹ́ kà lọ́dún 10 fún yín bí màá bẹ̀.
Allah.
Kẹ́ ẹ lè rí iṣẹ́ tí bàbá yín ṣe fún yín kalẹ̀. Pílánì 100 ọdún tí bá kà lọ́dún 10 náà kì í burú. Kò ní ẹ má ṣe sáláfì. Àmọ́ tẹ́ ẹ bá gbọ́n tó wí nípa sáláfì yé àtọ́jú ọ̀nà wọn, ó ti yẹ̀ wò yẹ̀ wò yẹ̀ wò, ó ti jọ́. Tẹ́ ẹ bá dàárín wọn, sóyè tí yóò tún wá yàtọ̀. Kìí ṣe tẹ́ ẹ máa da lérú lójú ọ̀nà mo ti sọ lọ́jẹ̀jọ́, tẹ́ ẹ sì máa dọ̀rọ̀ rú, tẹ́ ẹ máa pèrè ayé sáláfì, tẹ́ ẹ sì ṣe sáláfì. Sáláfì tí yóò tún wá yàtọ̀. Tẹ́ ẹ tó kọ́nà bárábù náà bá tó bá yín bẹ́ẹ̀ ní sí yóò tó kẹ́kọ̀ọ́ lára yín.
Àní sálábì tí bàbá
Torí wọn ọba yín gbé yìí o. Sáláfì tilẹ̀ lárúbáwá ẹ̀ lè lò ní nǹkan wọ́ọ̀kù. Ṣé Ádámù ló jẹ́ àmọ̀ yìí ń bá ní? Èyí tẹ́ lè lò ní ìtọ́jú ẹ̀rọ ọ̀kọ́ lẹ̀.
bàbá ti ní sálábì ti lẹ́la.
Eléyìí gan ni tàwùjí ó wà ìṣà
Wọ́n jẹ́ àmọ̀ pé sálábì ilẹ̀ lágbáwá lè lóyè àyíkọ́ wọ́ọ̀kù. Èyí tó lè wọ́ọ̀kì bàbá ti làálẹ̀ fún wa tó fi jẹ́ tọ̀ òjì wà ìṣáàdù fún wa.
tí ó sì takò sílámù.
Tí mo gbé òsì takò ìsìlámù.
Iná ní fàákàlì ní dèdè bọ́lá ti fẹ́mi náà máa ní fi yanjú ẹ̀ bóyá ẹ̀tún gbọ́ mi yé. Èyí tí mòdìrú náà pariwo náà tí wọ́n da láṣẹ jù.
Bàbá nínú làwọn ṣàlàyé fún wa, wọ́n fẹ́nu bàbá ṣé Ádámù ṣàlàyé fún wa àti bàbá Mùdúrù Marcus wọ́n ṣe lálàyé fún wa táwọn wá rí wọn lálàṣẹ jù mẹ́ẹ̀.
Ṣé Ádámù ní kéwọ́n má dalẹ̀ kéwú lẹ̀?
Akumullah.
Kò sì ní máa bá délé kéwú kankan ọmọ ṣiṣẹ́ ń bẹ̀. Àmọ́ ìmọ̀nà tó fẹ̀yìn lé kéwú sẹ́ lónìí. Ìmọ̀nà tó fún yín pé kẹ́ ẹ lò lẹ́yìn tó bá dálé kéwú lẹ̀ nígbà yẹn sàdédé dálé kéwú lẹ̀ kẹ̀kẹ́ la fẹ́ kọ́ wà ń bẹ̀. Yàní pé lé kéwú kọ́ ilé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ tó bá dálẹ̀ bóò ló ṣe fà àwọn nǹkan kan síbẹ̀ tí ó wúlò fún orílẹ̀-èdè yìí. Tí èsè pé lé kéwú yóò lọ lọ́tọ̀, orílẹ̀-èdè yóò ṣe kí ló yóò lọ lọ́tọ̀.
Ànílé ẹ̀kọ́ bẹ́ẹ̀ tí bá fẹ́ dálẹ̀, bàbá ti gbé àwọn àgbékalẹ̀ tó ẹgbẹ́ tó fi lè gbé kalẹ̀ tí òfin ní ìyàtọ̀ sí orílẹ̀-èdè rẹ̀.
Bó ti wá ṣe é lọ́nu, kọ́lá bọ́ ọba kàwé, bàbá ò ní ọmọ kàwé.
Akumullah.
Ibo lọ́fẹ́ kí wèrè ọjà sí? Tẹ́gbẹ́ bọ́ ọba kàwé, bọ́ ọba ti kọ́ kàwé tó tí ọba ti jà bẹ́ẹ̀ bàbá ò ti gbà kọ́ kàwé. Ǹjẹ́ tí bàbá mi bẹ̀ ń sọ mọ́?
Àbí bàbá òní ẹ má kàwé, àmọ́ ọba wa kàwé bí irú bó o lọ sí fẹ́ kó rí, bó o lọ sí wá já sí, ǹjẹ́ tí bàbá sọ pé yóò já sí ọjọ́ mọ́.
Bọ́ ọba láládùúgbò náà ni ọ ni ó jálàbí ni ọ.
Akumullah.
Ṣé bọ́ ọgbọ́n gbogbo tí mo ti sọ? Ta ni mọ́sálùlà láàrẹ nínú tó ń ṣe òní? Ṣé ìtọ́ka táwọn ẹ̀rọ ojú tó mọ̀ fi jẹun ni?
Kí ló yẹ kó jásí fún ọba ọba lágbára kan tó jẹ́ pé agbára ẹ̀sìn ni, kí ló yẹ kó fi ṣe? Ṣé Ádámù kò sọ fún ọ ní? Ṣé ń bẹnu tíra rẹ̀ ní àfa wo ló tún sọ yìí ni ó gbé jáde?
Àní tó ọba jẹ́ ládùúgbò ni ọ́ tó o sì jẹ́ gbálágbára ẹ̀sìn ni ọ́, bóò ló ti fẹ́ lò ó tí ó fi lè jẹ́ síbi tó dáa fún ọ nínú ẹ̀sìn? Àfa àwọn lọ́sàlàyé lẹ́yìn fún wa tí o tún bàbá ṣe Ádámù lọ.
Ṣé Ádámù ni? Gbogbo àwọn tòjì háàtì yìí, àwọn guide and counsel yìí tí ṣé Ádámù fi lélẹ̀ àtàwọn stand rẹ̀ yìí nínú àwọn cases tí ń ṣẹlẹ̀, kọ́dà bọ́ bá gbàjọba, tọ́ mọ́ríkàsì bá gbàjọba, bóò ló ti lò ó, bóò ló ti bó kí fọ́tò wo ni kíjọba rẹ̀ wọ́n yọ? So ti ẹ̀ béèrè lọ́wọ́ rẹ̀ ni pé ìjọba lè tẹ̀ ọ́ lọ́wọ́, kí ni iṣẹ́ Ádámù wí bẹ́ẹ̀? Bóò ló ti yẹ kíjọba rẹ̀ ó ṣe kí ni o kò rí gan. Ṣé wọ́n bí ra ẹ léèrè ìjọba ìmọ̀ fún yìí ni ilé ẹjọ́ wo ló tó wá yọ dàpọ̀ sọ fún mi.
Àní bàbá ti tún sáwọ̀ kalẹ̀ ìpẹ́ bọ́ àwọn ọba ṣe ọmọ mọ́kàsí tó ọba wá gbàjọba, bóò ló ti wá lò ó, bóò ló ti ṣe tó fi láṣeyọrí bẹ́ẹ̀, ilé kéwù wo ló ṣàlàyé rẹ̀ fún wa kalẹ̀ bẹ́ẹ̀ bí ìbá ti bàbá ṣe Ádámù.
Gbogbo eléyìí ẹni tó kọ́kọ́ dà sínú gbó àwọn mọ́ríkàsì náà ni. Bọ́ọ̀ bá ṣe wáàsí náà wáàsí ẹ̀wọ́ àfọ wáàsí tó ní mọ́ lè wí ikú wí. Gbogbo àwọn tí wọ́n ń wíwí kú yìí tí wọ́n ń kó fáírọ́ọ̀sì ọpọlọ àwọn èèyàn bí wáàsí wọn o. Sóye àìgbọ́ àfa àwọn yé ni. Gbogbo ẹ̀ ní bàbá kọ́ lẹ̀. Ike gbogbo ọ̀rọ̀ antanul hadith àti antanul Jesus àfọ wáàsí gbọdọ̀ jìnnà sí. Ṣé Àdàmú kọ́ lẹ̀ tó o bá rí téèyàn lọ lè wíwí kú wí lẹ́ni mẹ̀díà ìfẹ́ inú tara tiẹ̀ ní kọ̀ọ̀kan tíra ṣe Ádámù dáadáa nígbà tó kọ́kọ́ sọ sẹ́gbó ẹ̀yin náà bẹ́ẹ̀.
Ọmọ mọ́kàsí ẹgbẹ́ òun ṣe wá sí bóò ló ti máa ṣe wá sí tó fi ní máa sọ ọ̀sọ́kùsọ tó máa kọ́ báyìí lọ́sí sílé akáyà àwọn ọmọ èèyàn. Bàbá ti ṣàlàyé fún wa gbogbo ẹni tí bá wá ń ṣerú eléyìí nì lójú ọ̀nà tí ọ̀dà kò sínú ọmọ mọ́kàsí.
Kò sí ọ̀nà kan tó fẹ́ rìn láyé pẹ̀lú ọ̀rọ̀ ọmọ yìí, ìmọ̀ ẹ̀sìn yìí tíṣà Ádámù kò ti advice rẹ, kò ti fún ọ ní guide and counseling nínú àwọn àkọọ́lẹ̀ wọn.
Kò sínú ọ̀rọ̀ tí ẹ fẹ́ rìn lójú ọ̀nà yìí.
Ó sì jẹ́ àmọ́ tó dáa, ó jẹ́ àmọ́ tí ọ̀dà ní ètò èdè tó ṣe ṣẹ̀ríà tó bá ṣẹ̀ríà mu. Tẹ́kí bọ́ bá lò títí dọ̀la, ó rí di fún lọ́rọ̀ Ọlọ́run, ó rí di fún lọ́rọ̀ Ànábì Muhammad.
Bàbá ti jẹ́ ká mọ tó dáa àti tí ò dáa tó ẹgbẹ́ tó bá fẹ́ wúlò tó bá fẹ́ ṣe nǹkan tó rí di fún nínú ọ̀rọ̀ náà tàbí nípa Muhammad.
Àmọ́ tó dùn wá lónìí ni pé àwọn tó kọ́kọ́ da sẹ́gbó kì í sára àta o, kì í sára àta. Kọ́dà nílé àwọn tó láwọn ṣiṣẹ́ pẹ̀lú bàbá náà ni. Ìwájà láàárọ̀ ìní rárá. Ìtumọ̀ ọbẹ̀ lọ́ọ̀ náà nìkan lọ́wọ́ fi rí jẹ̀ yín náà. Ọbẹ̀ lọ́ọ̀ kọ́ lọ́wọ́ fi rí jẹ̀ yín. Kọ́ sàmàlà yín. Torí tá a lọ lè kọ́ lọ́dọ̀ ṣe Ádámù àti pátì. Nǹkan tá à ń rán bí ọ̀rọ̀ ṣe Ádámù nísìn ọ̀tọ̀. Àlámàrí rẹ̀ àtijọ́ rẹ̀ àti gbogbo wàhálà ilé rẹ̀ àti gbogbo tọ́kàn wá àti tí ọkàn wá èyí ló kù tá a dá sí. Nítorí torí ẹ̀ wá sí láyé gan àdágó.
Àní tá a lọ kọ́ lọ́dọ̀ bàbá ṣe Adam.
Àdágó torí ara wa ló kù tá à ń ṣe lọ. Kí lọ́kàn yín bí tẹ́ ẹ dá sí tó yẹ kẹ́ ẹ dá sí pọ̀ ńlẹ̀? Tó pàtàkì tó fi jẹ pé iṣẹ́ bàbá yóò fi ní lọ lè wọgbó. Àfikọ́ lọ́wọ́ fi rí yìí.
Kí ló kẹ̀yìn ní gbogbo ọdẹ ń dá sí tí bàbá gbé kalẹ̀ fún wa tó yẹ ká rán ọ̀pọ̀ tá a bá dá sí tí gbogbo ṣẹ́ wò fi ní wọgbó, bàbá ti ṣàlàyé rẹ̀ fún wa.
Kọ́lá rẹ̀ ní ọmọ wa sọ̀rọ̀ wa àpòsẹ́lẹ̀ sí lọ mọ́ríkàsì sọ́sì ṣiṣẹ́ ní mọ́ríkàsì. Tó ti rí i pé tiẹ̀ ló kù ti ṣe kí ni o ti ń bá lọ. Gbogbo ẹ̀yin níbẹ̀ bá pàdé iṣẹ́ Ádámù èmi ọmọ tó kù tẹ́lẹ̀ fún lọ́rùn o.
Ẹlòmíì yóò máa rán nǹkan mi ìdáwọ̀ ògbésẹ́lẹ̀ yìí ti ṣe papọ̀ pẹ̀lú sí Ádámù ẹ̀wùgbẹ́ ẹni rí báyìí mo wo bóòlẹ́ ti pàdé bàbá ṣé Ádámù lálẹ́ kìámà.
Èyí sọ̀rọ̀ ọba tó dìjà mo mọ tí mi títí dọ̀la. Àbódùn mọ́ mi báwa tí ń bá sọ tí ń bá faná wọ́n yí padà nísìnyí díẹ̀. Wọ́n ti ń ṣe dáadáa mi. Bẹ́ẹ̀ bá ti ń ṣe é bọ̀ láti jọ yìí náà ni á ti ju ìta wáyé lọ.
Wọ́n lé ọ̀rọ̀ mọ́ní àjì bàbá ti ṣàlàyé fún wa gbogbo àwọn tí bàbá ti ṣàkíyèsí wọn níbẹ̀ wọ́n ti ń yí padà mẹ́ tọ́wọ́ ẹgbẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ náà ni ọ̀yẹ̀ká ti débi tá a lọ.
Àmọ́ tàárọ̀ yìí Ọmọ pọ̀ torí ibi tí ń lọ náà tún jìnnà díẹ̀. Ìní pé ìyọnu àìmọ́ntá lọ lè ṣe tá a rọ́ lọ gìrì lọ bí súfí mọ́ríkàsì wọ́n rọ́ lọ gìrì lọ bí súfí. Kọ́dà ẹlòmíì fẹ́ lè sọ pé kí Ádámù gbé nǹkan mi wá tó ju kínú tó ju súfí lọ. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, tí bàbá ní wọ́n lọ lè ṣe bẹ́ẹ̀ kò ṣe kò rí sí nígbà wọn ti ẹ̀ gbọ́ yé. Wọ́n lọ kó èyí òun ò rí nǹkan kan mú bọ̀ títí dì sí tó tayọ bùkátà wọn tí wọ́n bí yá bẹ́ẹ̀. Wọ́n lọ lè fi bí yá bùkátà wọn ni tí wọ́n wá rò pé tí wọ́n ń pè súfì ni kéèyàn máa ṣe kọ́ máa bí yá bùkátà. Wọ́n fi súfì wájẹ, wọ́n fi ń wá ariwo, wọ́n fi ń wá bí wọ́n ṣe dèèyàn, wọ́n fi ń wó kìkì, wọ́n fi ń wá ariwo. Ìta àwọn rò ní súfì nù.
Dáyọ̀ lómi rò ní fún Súfí, òun náà ní pé kéèyàn fi wá.
Kìí ṣe pé wọ́n lè fi jára àwọn èèyàn.
Kìí ṣe pé wọ́n fi Súfí náà ká fi jára àwọn èèyàn, ká fi tọ́ àwọn èèyàn ṣe.
Lórí kí wọ́n lè mọ̀nà.
Lẹ́yìn kí wọ́n lè mọ̀nà.
Ẹ wá ṣe yín hárí láàdọ́ta ọdún nísìn. Inú jíjà táwọn fa. Àtúntì wa kó mẹ́ táwọn yọra wa ló pè yí o. Wàhálà ti lọ bàbá tàná nù, bàbá tòyí náà bá tó kó sínú wàhálà. Bàbá tòyí náà tó kó sí inú wàhálà ilé àwọn ọmọ kéwù tiwọn náà. Tí ó tọwọ́ tí wọ́n dìde. Mọ́ríkàsì bá tún kó òbí súfì, ọba tó gbé lọ́nà rọ̀hání. Wọ́n kó súfì yóò, wọ́n tún bọ́ sí rọ̀hání yóò. Wọ́n ọmọ pé ojú owó náà méjèèjì ìkankan náà ni. Ọ̀kan kan tó burú ju ọ̀kan ni. Torí pé ṣé súfì àwọn ti ẹ̀fọ́ lọ́rùn ilẹ̀. Ó jẹ́ ẹ̀yẹ́ para wọn náà wọ́n bá tún pè lọ́lọ́. Èyí tó ní padà sẹ́yìn mọ́. Àwọn ti rọ̀hání yìí àwọn ò tiẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run rárá. Wọ́n jọ́ lọ́n kó bẹ́ẹ̀. Èyí wọ́n fọlọ́ tì sẹ́gbẹ́ kan. Mọ̀lẹ́kà ló kù tẹ́fẹ́ máa sìn.
Àlákò nínú wàhálà àwọn onísúfí, ó tún wá dásìkò àbá àgbà.
Ọmọ Mọ́ríkàsì.
Àtúwá bọ́ síbò mi, àtúbọ́ sọ́dọ̀ àwọn onírùhání.
Èyí ló ní kí bàbá wa lágége ọmọ pariwo nísìn. Igbó wo tún lé fọ́tò wo lọ tún gbé wáyìí. Àwọn tó wọ́n wà rò pé bóyá bí náà àwọn ẹni àbẹ́ni tó dálẹ̀, ẹni tó dálẹ̀ kó sì jẹ̀bi òun kọ́. Kọ́ jẹ̀bi. Àwọn ọmọ wa tó lọ darapọ̀ mọ́ wọn tó yẹ kó yóò tọ̀ òun náà nímọ̀ míì tí ò sí lọ́dọ̀ tiẹ̀, ìmọ̀ kan bẹ lọ́dọ̀ tiẹ̀, àwọn òjì yẹn sí. Àmọ́ ìdáwọn náà ń gbé bọ̀ tó wúlò wọn yẹ kó yá òun náà. Kí skul yóò lè dúró bó ti yẹ kí ó dúró. Ó tọ́ ọdún lọ́wọ́ mẹ́sìn wá. Sẹ́jà ni ó sọ òdodo. Ẹ̀kọ́ lòun kọ́ yín. Àwọn àyè bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ tó ń kọ́ wa yìí àmọ́ tẹ́sìn wí bẹ́ẹ̀ ni. Èyí tí sẹ̀rí àfaramọ́ bẹ́ẹ̀ ni, èyí tí ọ̀faramọ́ ni. Ẹ wà bá a jọ ọ́. Tẹ bá bá a jọ tó bá dúró bó ti yẹ kó dúró yọ ọmọ wa jẹ́ yìí fún yín, yọ ọmọ jẹ́ yìí fún òun náà.
Àní tó yẹ kẹ́ fi yé ẹnu ni ẹ̀kọ́ tó ń gbé lọ́wọ́.
Ó tọ̀ ń sọ̀rọ̀ gidi, mo kúkú gbọ́, ó ní òun sí gidi. Òun ọ̀gbẹ́rẹ́sì wá, ẹ̀kọ́ lòun bá wá. Ẹ̀kọ́ lòun kọ́ yín, òun sì fẹ́ ràn yín lọ́wọ́ ni tí ń jẹ yín yà ló fẹ́ wá fún yín, wàláhì òdodo ni. Èmi náà sì mọ̀ pé tí ń wíwù òdodo ni. Àmọ́ èyí tí òdodo ń bẹ̀ ni pé ó yẹ ká gbé ilé ẹ̀kọ́ tó wá wíwù kí lẹ́sìn wí lérí ẹ̀. Torí pé ẹ̀sìn la fi control gbogbo nǹkan. Torí pé wọ́n sọ pé power without control is nothing. Gbogbo agbára tí wọ́n bá rí níbẹ̀ yẹn tẹ́ ẹ̀ bá fi ẹ̀sìn kẹ́ ẹ fi control rẹ̀ is nothing. Bí ìgbà téèyàn lè ṣe mọ́tò ni tó ní ọmọ àdé títí tí ò sí bírèkì bẹ́ẹ̀.
Àní gbogbo agbára tí náà lè kú wọn ní.
Ọ̀ para rẹ̀ ó tún pẹ̀lú mi.
Gbogbo agbára tí ẹ̀ ń kéré ní àbíkó nẹ́sìn tí ó fi kọ̀ǹtúrò rẹ̀ bí ó bá jẹ́ bẹ́ẹ̀ yọjà sí kòtò ni.
Bóòlù yẹn ọ̀rọ̀ mọ́ríkàsì wa di pé ọmọ bí ó ti lókè rẹ̀ mọ́ ẹni tí kàn wá kí bẹ́ẹ̀ ni kọ́ máa wá success, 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 success náà lè tẹnu mọ́. Ẹ ti fẹ́ sọ di Christianity, ẹ fẹ́ sọ Islam di Christianity. Success kankan ò sí tó o bá ti mọ̀ lọ. Gbogbo success tó o bá ní láyé tó ìbá yẹ kó o bá mọ̀ lọ kò ní success.
Gbogbo sọ́dọ̀ sí ẹ̀rẹ́wù kéèyàn ní láyé tó o bá.
Ti mọ Ọlọ́run ò ní sọ́sẹ́sì.
O ò ní success o. Torí bẹ́ẹ̀ mọ̀ success ni ẹni tó bá lówó. Ìtẹ́ ẹ̀ mọ̀ ní success lẹni tó bá lówó. Tí gbogbo ẹ̀ ń pariwo yèè. Ẹni tó bá lọ́lá. Tí gbogbo ẹ̀ ń pariwo yèè. Ẹni tó bá níyì tí gbogbo ẹ̀ ń pariwo yèè. Ẹni tí bá ń gbádùn, ẹ̀yin náà kúkú sọ pé àwọn wọ̀nyí ní sígbà tí èdè ọdún 5 wọ́n ti já náà. Wọ́n ti lówó yèè. Ṣé tí wọ́n kọ́ ní mọ́ríkàsì nù? Ṣé lẹ́yìn ní success? Gbogbo nǹkan wọn àti yáàtì. Nǹkan àgbádùn ayé bẹ́ẹ̀ bá ti ní. Ṣé ẹ ti lè bẹ́ẹ̀ nìkan jáde sùkúl yìí tó lówó bí Ronaldo ni? Ẹ dáhùn. Ẹ ti lè mẹ́nìkan jáde tó lówó bí Bill Gates. Dangote náà tó fi ṣe rìfáínárì skul yìí lọ́wọ́. Bóòlù ẹ̀yìn èèyàn wa àǹkàdé ṣe wá tutù báyìí. Skul yìí náà ní Dangote wa tó fi lówó. Ẹ́ àbí Dantata tọ́lọ fún ní 1.5 billion níbi tí kíní ti bá wọn bẹ̀ nísìnyí owó tí wọ́n ti jẹ́ ẹ̀ta skul yìí náà lọ́wọ́. Ṣé lẹ́yìn wọ́n ń pè ní success? Ìta àbẹ̀lẹ̀ nù.
Àní kéèyàn lówó, kéèyàn onílé, kó ní nǹkan ńláńlá, kó níyì. Ẹja bẹ́ẹ̀ lọ sóhun náà ń pè ní sọ́sẹ́sì ní ṣe bá ti kọ́ wa mẹ́ríkà nù.
Àmọ́ nígbà tó ọmọ ẹ̀ka ti débẹ̀ nísìnyí gbogbo tíṣà àdámù kọ ọ̀dà nù. Ìgbé à kọ́ wá sọ fún ẹ pé àfa wa lóòótọ́ ni ìtẹ́ ẹ̀kọ́ wa iná ọ̀nà náà ni. Àmọ́ ẹja wọ́lọ̀ kúnra. Ẹja wọ́lọ̀ kúnra. Èyí tẹ́ wí, èyí tẹ́ wí, èyí tẹ́ wí. Ìtọ́lọ̀ fẹ́ bó ti fẹ́ ká rìn ni, bó ti fẹ́ ká rìn ni. Èyí tẹ́ wí, èyí tẹ́ wí, bọ́lọ̀ ti fẹ́ ká rìn ni. Kọ́ wa jọra wọn. A ní ìdí skul tó tọ́ tẹ́ dálẹ̀ yìí, àmọ́ kò sọ́lọ̀ ń bẹ́. Àìsọ́lọ̀ ń bẹ́ yìí nísìnyí ló já gbé sínú igbó. Ẹ mọ màláíkà tó tọ́ rọ́kàyà ayé ni. Nítorí nígbà mo ti wà ní sanáwì tí mo ti wà ní tòjí sanáwìlà mo ti mọ ọkùnrin tẹ̀wé o. Ee ní rọ́kàyà ayé ìgbà mo ti rí. Kí n má tó sọ̀rọ̀ ìbá pìtàn bó ṣe gbà débẹ̀. Àárẹ̀ kan ló gbé mi débẹ̀.
Ara rẹ̀ balẹ̀ o.
Tá a padà wá mọ kí lòun náà fi sí náà tó fi jáná. Rọ́kàyà ayé gánà òun náà sí náà lójú ọjà náà òṣìṣẹ́ ni. Òṣìṣẹ́ Ọlọ́run ni. Civil servant ló ná. Ìran wa kà yàtọ̀tọ̀ síra wa ni. Ìyàsí lọ́sàlẹ̀ gánà.
Bàbá.
Lóbi wá di fún gbogbo ẹni tí bá ń ṣe yàsí. Tó bá gbọ́dọ̀ kà ní méjì kò lè ràn lọ́wọ́. Yàsí lọ́sàlẹ̀ já lẹ́yìn tẹ̀lé ń tẹ̀lé o.
Àti lọ́kà ìyálù tẹ́ ń tẹ̀lé ní àti lọ́sà tó fi jẹ́ náà.
Mo mọ̀ ọ́ dáadáa.
Àbálá ọmọ dáadáa.
Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi.
Wọ́n ní sí lòun náà.
Wàláì. Mo ṣe àárẹ̀ kan gbà mọ́ ọmọ gáàsì. Láàárọ̀ báyìí, ìnílé lọ kíláàsì lásàlẹ̀ ní tó gbádùn. Ìjọ tí màá sì bẹ̀rẹ̀ àárẹ̀ ẹnìkan yóò wá tí mo bá sùn yóò wá mú adìẹ funfun yóò wá fi lù mí lórí. Èyí yóò wá pé méjì báyìí. Yóò wá fẹ́ mọ ọmọwọ́ lọ bí ọpọlọ mi bí ẹyin báyìí. Yìí wà níbi pé ẹyin kan so nínú ọpọlọ yóò wá fẹ́ mọ ọmọwọ́ lọ báyìí. Agbára mi yóò máa papọ̀ báyìí. Bí bá ti papọ̀ báyìí, ọwọ́ tí yóò mọ̀ sùn sẹ́yìn. Bí bá ti ṣe báyìí, ọwọ́ èyí ni yóò máa pín. Tó bá di pé kò wá ní tó ní bá wá sí tó bá papọ̀ tó bá ṣe gbàm báyìí, ọwọ́ yóò wá pìtì báyìí. Èyí ni wọ́n wú jẹ́ ẹ̀yìn. Yìí bá jí ìbá nílé sùn mọ́ ilé ọmọ fọ́ mi. Yìí máa wá láago. Kíláàsì tíjọ́ náà ó tó pin ní. A gbọ́dọ̀ sọ ń tá àríká tó dé. Kí lẹ̀ ń pè? Mo wá fẹ́ lọ lẹ́jọ́ náà. Ìyá àwọn ìyá wa. Orin táwọn bá ṣe fún wa tí wọ́n ṣe fún wa àwọn ò lè ṣe tán.
Màmá wa tó bí mùdírù tòní tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí.
أدام الله حياته ودولته.
Àwọn ìyá wa gbà. Mo wá sọ fún ọjọ́ náà torí èmi mọ̀sílù tọ́ á. Mọ̀sílù méjì mo jẹ́ kí n tó jáde mẹ́. Bí ti jẹ kápítẹ̀lì yàrá mo jẹ prefect fún food prefect náà. Ètò jẹ yìí. Mo wá ń dágbére mo bá kí n lọ lé torí ìgbádùn. Ìyá wa wá sọ fún mi jọ náà, ọlọ́jà ni wọ́n pẹ́. Àwọn ìyá dáadáa. Àjàmà bọ̀dá gbọ̀rọ̀ àfa aláàjì má lọ lé o. Táà rẹ̀ bá rẹ̀ kọ́ ọmọdé kò lè mọ́ ìwà mọ́. Àwọn táwọn nígbàgbọ́ sí ni pé òní kú sí mọ́ríkàsì. Torí bàbá yìí ti bẹ̀rẹ̀ ìlú yìí pọ̀. Ebe yóò kú sí mọ́ríkàsì, bàbá ti bẹ̀ lọ yìí o. Wá bó ṣe gbádùn lé yìí. Bọ́ọ̀ bá máa tọ́ máa lò, ojú rẹ̀ funfun tó tọ́ kí n bọ́ kí àgbo. Jẹ́ ẹ bọ́ kí àgbo. Mo lè tẹ̀ mí dáadáa. Ìyá wa sì kí àgbo náà fún mi. Ìbá fi ń wẹ̀. Àgbo ni ewé ọmọ ni o, má wí sí kàmí ìlérí ìwé.
Àgbo ni wọ́n kí wá bàbá wa.
Àgbo ni.
Agbóba.
Àgbo bà.
Títí náà la kọ́ bá sí rẹ̀ bí èmi máa lo àgbo. Yéésù òkùdé. Mo bá fi wẹ̀ lára mi bá gbádùn. Ọwọ́ àtọ̀lùdé ni mo wá lọ lé. Kí ni o sí lọ rí o? Mo wá kẹjọ, mo wá rò fún bàbá tèmi náà, ìtí ń ṣẹlẹ̀ ní. Àwọn bàbá ni ọ̀dà máwùí nǹkan tèmi kò wí fún ọwọ́ amúmi lọ́dọ̀ àfa kan kú títí fún. Ládùúgbò wa ń bẹ̀ yìí. Àfa àtàpà ni yàyà lòun náà jẹ́ yàyà kú títí fún ni olókọ bàbá mi ni. Ìmọ̀ mọ́sálásí kú títí fún jíjọ́ náà wà mú mi lọ. Bàbá wa lè kó tíra kan jáde. Nígbà náà àti ìmọ̀nà tó báyìí. Nígbà tó kó tíra náà wá, yà sí i. Ọba ni à onídìí láti máa ṣe é rì sí o. Ọba kọ́ mi bí ti máa ṣe lẹ́yìn gbogbo wọn. Ìbá ń ṣe, ìbá máa ṣe, ìbá máa ṣe, ìbá máa ṣe. Nígbà tí ọ̀yà yẹn ló tó dé, ẹ ti máa wà wọn. Gbogbo àwọn wa ló dé ilé ìwú rẹ̀ yóò dé. Bí ti ń bọ̀ báyìí, tó ti bẹ̀rẹ̀ sí ní ọsí báyìí. Mo bá rẹ́ nìkan tó yọ ọlọ́kọ̀ọ́kọ́ wá ga. Èyí kíkẹ́ gbẹ̀gbẹ̀rẹ̀ bí sánmà.
Òmíràn.
Ló wá gbé ọ̀tọ̀ nígbà tó dúró lẹ́gbẹ̀ẹ́ mi àtọ́tọ̀ ọ̀hún lóòótọ́ ọ̀hún ẹni tí ń ṣe aburú yìí fún mi kò ga jù báyìí lọ.
Bí ìgò.
Wàláhì kò ga jù báyìí lọ. Lọ́wọ́ náwó he báyìí. Ọ̀wọ́ àṣọ nẹ́kẹ́nẹ́kẹ́.
Nígbà tí ètò èkúté nù.
Nígbà tí ẹ bí ọ̀nù tó jìnnà lọ gbẹ́m lọ́ba rẹ̀ lulẹ̀ gbẹ́m. Wọ́n èmi náà wò lókè lókè.
Ta ni wọ́?
Peter ní lẹ́yìn. Ó ní ọmọ, ó ní òun ni. Ó lóun gan-an lọ́wọ́ kàyà èèyàn. Tí ń ṣe ájì ní tọ́ máa ṣe. Ìwọ̀n gbọ́n ní ọdún kọ́kọ́ rí. Kì í sọ̀rọ̀ tó yẹ kí n sọ lórí atẹ́gùn. Bó ti wí sọ́bà yìí, mo bá yàtọ̀. Lẹ́yìn ìgbà náà tó mo wá ń pàjẹ́. Kéèmí lóòótọ́ wá mọ̀ pé kì í ṣe pé ráúkà yá ìlú sí nǹkan míì náà yà sí lòun náà ṣe. Òun náà ṣàyà sí òun já náà ni. Bẹ́ẹ̀mi ti ń ṣe é jímọ́ fọlọ́ lòun náà ń ṣe é jímọ́ fọlọ́. Ẹ̀rọ ọlọ́ọ̀ làwa méjèèjì.
Lọ́kàrá irú ẹ̀rọ ọlọ́run òun náà.
Àìjẹ̀nú kan ni.
Àlùjànnú kan ni.
Ọba kan ni.
Ọba sì níbẹ̀.
Kí wàhálà tiẹ̀ tó kó bímọ tiẹ̀. Tí wọ́n mọ ilé rẹ̀ ni. Èyí ilẹ̀ yìí wá dìde nísìnyí. Tẹ́ ẹ sọ́dọ̀ lọ. Tẹ́ ẹ sọ́dọ̀ lọ.
Ẹgbẹ́gbẹ́rún ọlọ́run òun náà lẹ́yìn wá dìde ní títẹ̀ sọ́dọ̀ ọlọ́run.
Ìgbà ń kújù bá lọ mọ̀ fẹ́ ni. Tó lè mọ pé bóyá àkùrọ̀ ni. Wọ́n á sọ fún mi lójú ọ̀nà ìgbìdó tó lè pàdé ẹ̀ tí èso ojú ọ̀nà yẹn. Ẹrú ọlọ́run lòun náà.
Mùsùlùmí lòun náà, torí wèrè bẹ́ẹ̀ náà wọn náà. Èyí ni kéèyàn ọmọ tó dájú kọ̀ fáwọn.
Àwọn náà ní jìnnà lọ́dọ̀ wọn.
Báwa ti ń bẹ lọ́ọ̀ yìí náà kọ́ dáa fún wa kí gbogbo kó ṣe fún wa, àwọn náà ń bẹ lọ́ọ̀ bẹ́ẹ̀.
Àláwọn náà wọ́n ń bẹ àwọn àjẹmí yìí náà bá a ti ń bẹ lọ́hùn kọ́ dáa fún wọn làwọn náà ń bẹ lọ́hùn náà.
Sẹ́mi tó ní wàá mọ̀ yìí nísìlẹ̀ nìkan wàá sọ fún mi nísìlẹ̀ pé rọ́kà yà ìlú kan ọ̀nà ọ̀tọ̀ ni ẹyọ kan mo sọ fún ọ yìí o, tọ́lọ́ wà tí ì sọ fún ọ is back to 1981 82. Wàá wà tìgbà náà sísìn bóòlù kí n ti rí èyí tí ẹ gbọ́dọ̀ fẹ́nu kankan mi fún ọ. Àwọn tó jù wọn náà lọ́wọ́ tó wá, àwọn tó jù wọn náà lọ́wọ́ tó wá, àwọn tó jù lọ tó jù lọ tó jù lọ́wọ́ tó wá nínú àwọn màláíkà yìí. Ibo ló wá?
Bàbá mi ẹ̀rọ.
Pé ọba dé bàbá tẹlẹ mi kò ní mọ oko tó ju ti bàbá tiẹ̀ lọ. Nínú àti ẹgbẹ́ nínú àrẹ níbẹ̀ lábẹ́ àrà sí kò sínú wa. Táwọn ń bẹ lábẹ́ àrà sí òun ò sínú wa.
La ilaha illallah. Sini
Ipò òde bẹ́ẹ̀.
Sini villa.
Èyí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń tà fẹ́yìn nísìn. Israẹli kẹsì wáyé bá lóòótọ́ ni tẹ́ gbé wáyé kò sí tó burú bẹ́ẹ̀ bí èmi ti wí fún yín. Torí èmi àwọn èdè tẹ̀ ń ṣe. Wọ́n sì náà pè yín ká bí ẹ̀ wọn mọ́ríkàsì tẹ̀ ń lọ bẹ̀. Èmi náà wá pè yín nù. Bọ̀ challenge yẹn já pàdé. Káwo ti bẹ lọ́wọ́ yín. Sódodo ni àbí sódodo? Kò sí tó burú ọ̀rọ̀ ọmọ yín kò ní ìdíkájà.
Gbẹ̀jẹ̀ pẹ́ kọ́lẹ̀ gbé wa.
Sẹ́bẹ̀ kọ́ lẹ pé kí ká yẹ̀ wò má jẹ́ àpò sí lọ́rẹ̀ kọ́ iṣẹ́ yìí táwọn bú yín kò ní ìdíkà bú yín. Kájí kẹ́ ẹ̀rọ òdodo ni sọ bẹ́ẹ̀.
Àwọn bá ní ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ ebú.
Àmọ́ èyí tá a kọ́kọ́ rí tí ó yẹ ká gbà fún yín nísìnyí pé níbi tí ẹ̀ tí wọ́n á ṣe ilẹ̀ ẹ̀ ń dọ̀bálẹ̀ fúnra yín. Kọ́ ọmọ gáàsì. Ṣé mo lọ ti rí àáfàá rẹ ṣé Ádámù tó ti ní kẹ́nì kan dọ̀bálẹ̀ fún un? Kẹ́nì wọ́n sì máa kọ̀rẹ́ẹ̀tì rẹ̀ pé ẹ má dọ̀bálẹ̀ fún mi ò ìdí sọlọ. Ọmọ tó lè dọ̀bálẹ̀ fún ọwọ́ àáfàá lọ́wọ́ àṣọ fún pé èyí ò sínú ṣẹ̀ríà.
Ọmọ kéwù lè dọ̀bálẹ̀ fún àfá, àmọ́ àfá ni ó sọ fún pé èyí tó ṣe wò sínú ṣẹ̀ríà.
Kò sínú ṣẹ̀ríà. Bọ́mọ tó bá ṣe nǹkan àáfàá ni ó kọ̀rẹ́ẹ̀tì ẹ̀. Kí ẹ bá fọwọ́ àjòkójòkó pé mo ti ṣe náà ni. Bèrè tàṣí wọ́n tí wọ́n tiẹ̀ ti ké kó tó kó mọ́lẹ́kàsì kó ti tóbi tó yìí náà. Lójú agbó kẹ̀sì máa dọ̀bálẹ̀ fúnra yín. Bí àwọn ará ilẹ̀ Yorùbá láti tó tà ní kọ́ yín ní kéwì náà, ó ti dọ́gọ́tọ̀ ọdún sọ ọgọ́rin ọdún lónìí. Tá a ti mú mọ̀ ìwá sọ́dọ̀ yìí pé ẹnìkan ò gbọ́dọ̀ máa dọ̀bálẹ̀ fún ẹnìkan. Sọ wá dénú mọ̀kọ́ lárúrẹ́ ọ̀bá wáyà kọ́ mi já ìlú máa nílà àyà ni.
Máa
Ìtò dìjà tó ní wọ́n sàlẹ́sà fáyín tọkọ́kọ́ takò láyé ìní tí wọ́n ṣe o.
Ètí bàbá tí wọ́n takò àwọn tí wọ́n ń ṣe láti nǹkan bí 60 years sẹ́yìn iná ìwọ náà.
Ẹ̀ ń dọ̀bálẹ̀ fúnra yín.
Tẹ́gbọ́n ẹ má dọ̀bálẹ̀ fúnra yín mọ́tí bàbá ké fún ọ tàbí sàṣì bàbá lẹ́yìn ọmọ kéwù tó wá pa.
Àyà tó wá ń bẹ dára àlùmọ́ánà dámi lọ́wọ́ a'udhu billahi minash shaitani rrajim bismillahi rahmani rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولا يأمركم أن تتخذوا الملائكة والنبيين أربابا.
Ọ̀gá lónìí.
أيأمركم بالكفر؟
Ẹ gbọ́dọ̀ jẹ́ kẹ́nìkan máa sọ fún yín pé màláìka ọlọ́ọ̀ni. Mùdírù ti sọ yìí nì lọ́sẹ̀ tó kọjá yìí kẹ́ ẹ gba màláìka kan lọ́lọ́ àbí kí ni àjẹ̀nú àbí màláìka àbí èèyàn kan. Kàbí tó ti tó wà láyà táyìsù bàdúrà bàdá àríbábá mẹ́rìndínláàyè.
قل يا أهل الكتاب
Ọlọ́run lẹ́yìn tẹ́ dá skul lẹ̀, ẹ̀yìn tẹ́ dá skul lẹ̀ ìní ẹ̀tún bẹ̀ wọ́n ṣebí tíra alẹ́ lẹ́ka àti ìwé ẹ̀yìn tẹ́ dá skul lẹ̀ ya alẹ́ kìtà skul wo ló lè mọ bẹ láìsí ìwé?
تعالوا.
Ẹ̀yin tẹ́ dá sùkúlẹ̀.
تعالوا إلى كلمة
A pè yín lónìí. Àwa fọwọ́ pè yín bá a ti pàwọ́ súnfí jò ní. Tá a sì pàwọ́ sáláfí tá a sọ tá a fà wá wí fún wa. Àwa pè yín náà.
إلى
Ẹ̀yin tẹ́ dá sùkúl rọ̀ há nílẹ̀, a pè yín, kò sí jà.
إلى كلمة سواء بيننا وبينكم.
Ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ kankanlẹ̀. Kí lọ́rọ̀ náà? Ó ní professional ethic. Gbogbo school tí a bá dá lọ́wọ́ ní professional ethic.
Gbogbo skul tí ẹ bá dálẹ̀, ó gbọ́dọ̀ ní professional ethic.
Professional ethic tiwa làwọn sọ fún yìí. Tó sì yẹ kó dọ́dọ̀ tí iná kẹ́ ẹ́ mọ̀ pé òdodo ni. Tó jẹ́ sàwá bẹ́ẹ̀ nàná wà báyìí nà kọ́.
ألا نعبد إلا الله.
Ibà gbọ́dọ̀ sí ẹni kẹta tó jọ lọ lọ. Gbogbo tí ẹ bá kọ́kọ́ dálẹ̀ láyé nílé ẹ̀kọ́, ibà ẹ̀kọ́ kọ́kọ́ fi múlẹ̀ ni pé ẹnìkan ò gbọ́dọ̀ mọ jọ́sìn fẹ́ nìkan tó jọ lọ lọ.
Gbogbo ní ẹ̀kọ́ tí ẹ bá dálẹ̀, ẹ gbọ́dọ̀ fi múlẹ̀ fún wọn ni pé ẹnìkankan jọ́sìn fẹ́ nìkan tó
Especially lọ́dọ̀ àwọn aláwọ̀ dúdú yìí. Tẹ́lẹ̀ pé gbogbo nǹkan àìtẹ̀ lófin. Bá a bá ti wù ká má tẹ̀ lófin tó ẹ̀yẹ ká tẹ̀ lófin Ọlọ́run. Má sọ pé kò sọ́lọ́run o. Torí mo rẹ́ nìkan náà ti tún sọ láàrin wọn náà níbẹ̀ yíké gbogbo orun tẹ́ ń kí ẹnìkan lẹ́ ń kí fún kèsọ́ lọ.
Inna lillahi.
Kọ́dà àwẹ̀ tẹ́ ń gbà ẹnìkan lẹ́ ń gbàwẹ̀ fún kèsọ́ lọ. Tá a bá ti mú ọ wọlé nísìnyí ọ̀rẹ́ ẹni tó ń kí fún.
Subhanallah.
Lẹ́yìn àáfàá tó jẹ́ pé wọ́n gbó ilé ike tó sì wà. Ilé ike tó jẹ́ pé bàbá náà ló fi lélẹ̀. Ilé ike ẹ̀wù tẹ́lẹ̀ yẹn ọmọ rẹ̀ kọ́ wọn kíláàsì. Ìpinnu tá à ń kí yìí ọlọ́ọ̀ká àti kí ló tá à ń kí fún. Irú èèwọ̀ eléyìí mo rẹ́dí láti tẹ̀lé ọkọ̀ òfin hàn mí.
Náà jẹ́ rí.
Ẹni tẹ́mi kí tèmi fún. Èmi fẹ́ mọ̀ o.
Ọ̀làgbọ́n mi hàn àbá ẹni tó ń kírun ọ̀dọ̀ fọlọ́run.
Yàtọ̀ sọ́nà dákòjẹ́ ẹni. Ẹ má jà á jà. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ọ̀nà ilé ni. Tẹ́ ẹ bá pè mí, èmi ò wá o. Torí mo fẹ́ràn òdodo púpọ̀, mo fẹ́ràn òdodo. Instead tí mo bu yín kò nídìí kí n bu yín. Ẹ jẹ́ kémi lóòrò òdodo tẹ̀sí kí ni tẹ̀ rí. Àtẹni tá à ń gbàwẹ̀ fún tí sọ lọ́hùn
Náà
tó lè fi hàn wá.
ẹja jọ rí.
Àti astrology yìí náà, kéèyàn tó máa sọ yìí fáwọn ní astrology. Kí ni tí sọ́mọ́ láti yóò ní? Ìmọ̀ àwọn pavilion, àṣẹ́kùbọ̀ àwọn pavilion, ṣebí Kùránì ti dájọ́ ẹ̀. Ìmọ̀ àwọn pavilion, ṣebí òun àwọn Ibrahim ló wọ̀n fẹ́ tó fi mú mọ̀nà wá. Ṣé ẹ̀yin tó gbé mi wá ni? Ìdájọ́ rẹ̀ wà astronomy ọ̀tọ̀, astrology ọ̀tọ̀. Kí bẹ́ẹ̀ bá ní nǹkan ní tẹlifíà wa tó ń bẹ̀sẹ̀ mi fẹ́ rí. Pèsè ẹ̀mọ̀ náà ẹ̀mọ̀ kìíní náà jù wá lọ.
Ẹja pàdé o.
Ẹ dákun mọ̀ fọlọ́ bẹ̀rẹ̀ ẹja pàdé. Èyí tí ọ̀dà nù. Iṣẹ́ ìdá máa bu ilé ilẹ̀ jẹ́ ìmọ̀já sí yìí. Nígbà wọn máa ká sí ẹ̀kọ́ bẹ́ẹ̀, á ti ẹ̀dá. Èmi wà sí yìí lónìí ẹ gbọ́dọ̀ tóbi. Èmi náà lọ́yẹ kí kọ́kọ́ yẹ ń tẹ̀sí o. Wàláì mo fẹ́ rí yín. Mo fẹ́ rí yín o. Onídìí ká léra wa lùgbẹ́, àbí ká máa bó kọ sùn yìí jẹ́. Kí wo wí tẹ̀ kébi wí tèmi ká wo ibi tí mọ̀nà tó wà.
Bàbá làwọn ṣe tán àti wá pàdé yín.
Mọ̀rẹ́dì.
Nípa afẹ́ rí yín. Kájọ jómi tó rò mọ́ lórí tẹ́ ń ṣe.
Lójú ọ̀nà o.
Lójú ọ̀nà yẹn ká fi hàn wá bá wọ́n ti wà.
ولا نشرك به شيئا.
Kí lọ kọ́kọ́ wí lákọ̀ọ́kọ́?
ولا ألا نعبد
Wala nàṣíríkù bí ṣẹ̀yà. A sì gbọ́dọ̀ ló fọ́lọ̀. Kọ́dà nínú kíkí tọ́lọ̀ ní akíwùn náà kò sí dọ̀bálẹ̀ ń bẹ̀. Bàbá kọ́lọ̀ gan. Ìdọ̀bálẹ̀ ò sí kí ni o? Kò sí bẹ́ẹ̀. Èyí tó ń ṣe òun tàwọn babaláwa bá rẹ nù. Àwọn babaláwa bá rẹ.
Tí wọ́n fi ń kíyàn, kódà ní òkú wo fi yín kíyàn náà.
Bẹ́ẹ̀ni.
Àlẹ́ tó fi kíyàn, àwọn bàbá ńlá bàbá rẹ̀. Òdodo nù. Wàá kò bẹ́ẹ̀.
ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله.
Àlùbáàbá láà. Gbogbo orí tí ẹ̀ máa ń tó bá ṣe fún ọ láyé ọ̀gbọ̀n sọ́dọ̀ lọ. Gbogbo orí
Lọ́rọ̀ mẹ́ta.
òpin orí tí mò ń lánàá ṣe fún wa náà nípa ti bára wa níyà yìí.
Alhamdulillah.
Wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ tó yí okòrò. Àmọ́ èyí ò ní ká wá sọ wọ́n dọ́lọ́ àbí ká máa dọ̀bálẹ̀ fún wọn.
Allah.
Ẹ̀yàn ọmọ káàsì tí wàá kó mi kẹ́ ẹ máa lè sí fìlà nísìn.
Ń bọ́ síbi
Níwájú àbá àti ọkọ̀ yìí kéwú ìdọ̀bálẹ̀ ló tún kàn.
inna lillahi.
Eriwu tàná à ń yọ yín bẹ́ẹ̀ ẹ tún bẹ̀rẹ̀ tòní.
Ìwà dágbére.
Wọ́n lọ́wọ́ mọ́ríkàsì.
Boy.
Ọmọ ṣìyàn láàánú o. Ikú torí kó tún eré rẹ ṣe.
Àwọn ọba tí ń jagun bí ẹrú.
Torí o ti lè rẹ́ǹtì ilé millions, o ti lè kọ́lé millions. Èyí tá a wá kọ́ tí èso yín kọ́. Yẹ jájú yín kẹrí náà. Ọ̀lẹ ní dààmú yín bí mi ti wí àtòjú kòkòrò.
Ee.
Kẹ ẹ má fẹ́ ṣiṣẹ́ kẹ ẹ máa jẹun.
Kòkòrò.
Àmọ́ kí n jìjà nísìnyí náà mi ti wí. Ẹ má ti jí sọ jíjà. Mo fẹ́ rí di tẹ̀sí yẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí mo ní òun pariwo yín nísìn. Ó yẹ ká fohùn tẹ̀lé wọn ni. Nígbà bá rí kó dodo ni wọ́n ṣe kí ni o wọ́n sọ. Kó tó di pé ẹ tún kó àárẹ̀ mi wàá bá wọn. Àárẹ̀ tí yín náà wọ́n ń ṣe lọ́wọ́. Ẹ tún bẹ̀rẹ̀ mí.
فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون.
Àná fàyín tàwa láwọn.
فقولوا اشهدوا بأننا مسلمون.
Fàyín tàwa láwọn wà kó lóṣù
فقولوا اشهدوا بأننا مسلمون.
bí àná. Tá a bá wá pè yín báyìí tẹ́ ẹ̀ bá dáhùn. Tá a bá pè yín tẹ́ ẹ̀ bá dáhùn. Ǹjẹ́ kò yé? Ìgbé ẹ jẹ́ ká wá ká dìbẹ́tì ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká wá ká dìbẹ́tì ọ̀rọ̀ yìí. Tẹ́ bá wá lé ẹ̀sẹ̀ tọ́ fàṣádù. Ẹ̀yin náà ẹlẹ́fẹ̀ẹ́ jẹ́rìí sí i pé àwa dé bí àná mùsùlùmí.
بأننا مسلمون.
Àwọn òkú mùsùlùmí dọ̀la. Mùsùlùmí làwa tó sì gbọ́ tí mọ́ríkàsì pọ̀ yé títí dọ̀la. A sì fẹ́ kẹ́yìn náà tẹ́ ẹ bá yẹ kí mùsùlùmí ni yín tòótọ́ bẹ́ẹ̀ ti pera yín ìtọ́nà ń gbé kalẹ̀ fáwọn mùsùlùmí ẹ̀yà àjọ lò.
Àyè tá a bá pè yín tẹ́ ẹ bá dáhùn, àwa fi ń yé ipá wa èkó ní mùsùlùmí. Gbogbo tẹ́ ẹ bá sì gbé wá, ẹ jẹ́ ká rí i ká fi lè fi àgbọ́yé lé yín tó bá yẹ kó bá ṣe é ṣe ká lè jọ lò ó, tí ò bá yẹ ṣe ká dà sí yín.
Kẹ̀lé wa mọ̀ pàápàá yín ọkọ̀ kan lẹ̀. Torí bùkátà ló gbé yín débẹ̀ yẹn, ẹ̀ ń wá sáfíìsì. Sáfíìsì lẹ́ ń wá yẹ ẹ̀ nà sí kámẹ́rà.
Al-Islamu al-yawm wa gadan fi.
Fi Nàìjíríà èyí tí bàbá gbélé yìí náà wá èyí táwa fi kéwù nìyí. Èmi sáfà 419. Òní o inú mi tíra tí mo ti fẹ́ kà ní 1985 ní tíra yìí jáde.
39 years ago.
Ó ti lọ ogójì ọdún tí bàbá ti kọ̀ yìí. Ó ní ibẹ̀ ni mo ti fẹ́ kà yìí o. Kẹ́ ẹ gbọ́n tí bàbá yín wí. Ẹ̀yọ́ mọ́ríkàsì ọlọ́run gba lékè yín. Ètí bàbá sọ nù pé àwọn tí wọ́n máa ń wá sáfíìsì káàkiri eríṣiríṣi kan máa fi bojú. Àmọ́ gbogbo ẹ̀ pátá ẹgbẹ́ òkùnkùn ni. Ètí bàbá sọ nù. Gbogbo ẹ̀ tí wọ́n wá sáfíìsì káàkiri Ìmọ̀ lọ sáyà ni o, tí ń wá sáfíìsì mẹ́. Ìmọ̀ lọlé kéwọ́n ni o, sáfíìsì náà ló kù tí ìwá káàkiri. Ìmọ̀ lọ mọ́sálásí ni o, kò sí lọ́wọ́ mọ́ sáfíìsì náà ní sekílẹ̀ o. Ìwá káàkiri gbogbo ẹgbẹ́ òkùnkùn ni ọkàn fi bójú, òfin mọ́sálásí bójú, òfin lè kéwú bójú, òfin sáwíà bójú ni. Sọ bẹ́ẹ̀.
Àní gbogbo tó ń lọ káàkiri ni ẹgbẹ́ òkùnkùn ni ọkàn filé kéwú bojú ni òfin mọ́sálásí bojú ni òkùnkùn lẹ́sẹ̀ bẹ́ẹ̀.
Ẹgbẹ́ òkùnkùn. Àwọn tó sì kọ́kọ́ sí ẹgbẹ́ òkùnkùn láyé, gẹ́gẹ́ bí bàbá ti sọ sínú tíra wọn tí ọ̀tán nì sí àwọn masonic ni masoniya àlàálàmìyà, àwọn masonic, àwọn world masonic, ẹgbẹ́ òkùnkùn tó yẹ pé símbọ̀ tí wọ́n ní kọ́ yọ ojú kan sínú triangle báyìí, tó bá wo bí owó Amẹ́ríkà mẹ́fẹ́, àwọn ẹgbẹ́ Dajjal wọ́n mọ̀ sọ pé dáadáa làwọn fi ẹgbẹ́ ilé àwọn fẹ́ mọ́ fi ṣàánú ayé ni, wọ́n sì wá bó sì mọ kọ̀ǹtún ayé lábẹ́lẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òkùnkùn. Ẹ wá gbọ́ tíṣẹ́ Ádámù sọ pa wọn. Ìsọ bẹ́ẹ̀.
الماسونية العالمية التي أنشأها اليهود.
Bàbá lọ sọ bẹ́ẹ̀ pé ẹgbẹ́ masonic yìí àwọn Yahudi ló kọ́kọ́ dálẹ̀ gbogbo ayé, àwọn Júù ni. Tẹ́lẹ̀ pé gbogbo ayé ló lójú méjì, ojú kan làwọn ní.
ونشروا سمومها في العالم تحت شعار الإخوة والرحمة.
Lẹ́yìn ìgbà tí wọ́n dálẹ̀ tán, gbogbo pọ́ìsì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n fọ́n sí gbogbo ayé lábẹ́ ipe àwọn fẹ́ kí gbogbo ayé ọmọ ṣàṣepọ̀ lọ́mọ ìyá, wọ́n sì máa ran wọn lọ́wọ́, wọ́n sì máa kẹ́ra wọn.
وكان ينتظم فيها غالبية القضاة والدكاترة.
Èyí tí wọ́n gbé kalẹ̀ ní ló bá di pé gbogbo àwọn adájọ́ wọ́n bẹ̀rẹ̀ sí lọ lè jọ́ ìwọ̀n.
دكاترة.
Gbogbo àwọn doctors wọ́n bẹ̀rẹ̀ sí lọ lè jẹ́ ẹgbẹ́ àwọ àgbáyé.
وعلية الناس والأثرياء.
Àtàwọn olóṣèlú, àwọn olóṣèlú wọ́n lọ lè jọ́ ẹgbẹ́ àwọ àgbáyé. Àwọn olówó olówó wọ́n lọ lè jọ́ ẹgbẹ́ àgbáyé.
وقد حاول جنرال مرتضى محمد كسر شوكتها.
Ẹgbọ́n náà tóbi.
الله أكبر.
Ẹgbọ́n kàwé mi. Ẹgbọ́n bàbá mi àgbà tí ń sọ̀rọ̀.
Allah.
الله.
Olùkọ́ gbogbo ayé. Kí ló wí? Ó ní wà kọ́ni háwàlà.
حاول الجنرال مرتضى محمد كسر شوكتها،
Ẹni tó kọ́kọ́ gbìyànjú àti láti pẹ ẹgbẹ́ òkùnkùn rẹ ní Nàìjíríà, Murtala Muhammad ni.
فكان من أسباب اغتياله المبكر.
Àmọ́ tó tí wọ́n pa nù. Sẹ́ẹ̀ mọ̀ pé mo sọ́njọ́ ní?
Ẹ̀sán jò ní ibẹ̀ ẹ̀kún ọ̀gbọ́n.
Àmọ́ ìsọ́bi tọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ máa jáde díẹ̀ díẹ̀ kí èmi náà máa jáde sí i.
Bẹ́ẹ̀ni.
Ṣé Ádámù lọ kọ́ inú tíra yìí ni ipe ìtọ́jú kún inú sábàbí ìtọ́jú wọn tètè pa á, èyí jẹ́ kan bẹ́ẹ̀. Nítorí wọn pa Murtala pé èyí tẹ̀ ń gbé bọ̀ yìí, ẹgbẹ́ òkùnkùn yìí ṣe kí ni o tó sẹ́yìn fún mi sọ gbogbo yín sẹ́yìn òun lẹ́gbọ́ yìí àfa tó bá kọ́ sínú tíra rẹ̀ ẹgbẹ́ bóde.
Àní bàbá ṣe aláàbò ló ti sọ́kalẹ̀ ìgbé ìfẹ́ pẹ́ ẹgbẹ́ òkùnkùn rẹ iná ló jẹ́ pápá Múrítàlá.
Ẹgbẹ́ bóde o. Parẹ́ kèédú bẹ́ẹ̀.
ومن الماسونية المحلية،
Ẹgbẹ́ òkùnkùn yìí wá rìn gbogbo ayé, ó tún wá dé lu tiwa yìí náà, ó dé Nàìjíríà yìí náà, ó dé kéré pé Nàìjíríà ni tí Murtala fẹ́ parẹ́, ó wá dé Mahaliya nílẹ̀ Yorùbá. Bàbá ló délẹ̀ Yorùbá ẹgbẹ́ òkùnkùn.
وهي دون الأولى،
Òun ọ̀lágbára tó tàgbáyé o.
ولكنها قوية منتشرة في الأوساط اليربوية
Àmọ́ òun náà tàn ká láàárín gbogbo ọ̀ràn Yorùbá. Ẹgbẹ́ òkùnkùn yìí náà tàn ká láàárín gbogbo ọ̀ràn Yorùbá.
في جهات أباكوتا.
Ẹ̀gbọ́n náà tóbi.
Bàbá ló sọ ọ́.
Bàbá ló sọ ọ́, ẹ̀gbọ́n náà tóbi. Bàbá níbi tó wà tọ́kọ́kọ́ tí kọ́kọ́ gbilẹ̀ dáadáa l'Abẹ́òkúta ni. Sẹ́ẹ̀rí skul yìí náà Abẹ́òkúta ló ṣe kí ni o ló ti dìde.
Ọba ọba.
Abẹ́òkúta náà ni skul yìí náà ti dìde. Sẹ́ẹ̀rí ọ̀kẹ́ mọ́ sọ tẹ́lẹ̀ kánjú oyin tó dìde níta àwọn oníwèé.
إيه.
Bẹ́ẹ̀ni, ọmọ Abẹ́òkúta náà, Abẹ́òkúta náà, Abẹ́òkúta lòun náà.
Àbí ọmọ Abẹ́òkúta náà ni. Ẹni tó gbé yìí náà kalẹ̀ náà nísìnyí náà Abẹ́òkúta náà ni. Bàbá ní l'Abẹ́òkúta ló ṣe kí ni o ló ti dìde. Tilékéwó náà tó ti dìde nísìnyí.
Lábẹ́òkúta kan yìí náà.
Tilékéwó náà ti skul ló lásán ní òyìnbó àwọn oníwèé lásán tilékéwó á dìde nísìnyí.
Àwọn oníwèé.
Àbá yín já, ẹ jẹ́ ká sòdodo, wàláyé ẹsẹ̀ ta lè bá já. Àlè bá yín já, Bàbá ya Abẹ́òkúta kó Mọ́ríkàsì kí ló kù mọ́? Àti contribution wọn bẹ́ẹ̀. Gbogbo ọmọ bẹ̀ àwọn èèyàn wa ni wọ́n. Àìsí lè gbé nǹkan tẹ́ ẹ fẹ́ fi jà kalẹ̀ ká máa takò. Èyí tẹ́ ẹ bá jẹ́ nígbà tó jẹ́ mùsùlùmí náà ló jẹ́ àmọ́ sọ yìí. Tẹ́ ẹ pé Kírísítẹ́nì kan bá ní àbí kíní kan àwọn ò ní dá sí i. Torí pé àìfẹ́ kájọ wọnú ọ̀la. Kákan jára sílábọ̀sì yìí ni ẹ jẹ́ ká bá yín jára ẹ̀.
Ee.
Sílábọ̀sì yẹn jẹ́ ká jára ẹ̀. Ìtẹ́ ẹ̀ ṣe ó lè dáa tàbá yẹ̀ wò, àmọ́ sílábọ̀sì yẹn ẹ jẹ́ ká jára ẹ gbàmọ̀ràn.
Ee. Ee.
Ó ní amendment.
Mm-mm.
Bàbá ní ẹgbẹ́ òkùnkùn yìí ẹ̀gbọ́n náà tóbi. Oníwo number one.
في جهات في جهات أبيكوتا.
Abẹ́òkúta ni. Ló ń jẹ́ kí gbogbo nǹkan tí ẹ bá gbé wá, bó o bá gbé mọ́sálásí wá láti bẹ̀ àyẹ̀wò lábẹ́òkúta ni.
Ee.
Tó o bá gbé sáyà wá láti bẹ̀ àyẹ̀wò. Tó o bá gbé skul wá láti bẹ̀ àyẹ̀wò.
Bọ́ gbẹ́gbẹ́ wá.
Ànígbà wọn lọ́wọ́ torí bàbá wa ti kẹ́mọ̀ kalẹ̀, ó ti já mọ̀ nǹkan tí ṣe kí ni o ti ń lọ. Ìtẹ́ bá fẹ́ gbélé wa lọ́wọ́ àyẹ̀wò.
Mm-mm. Mm. Wọ́n Jẹ̀bú Òde.
Ẹ̀gbọ́n náà tóbi.
Allahu Akbar.
Ẹlẹ́ẹ̀kejì ní Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde. Skul tó bá jáde Ìjẹ̀bú Òde náà àyẹ̀wò. Mọ́sálásí tó bá jáde bẹ̀ náà mọ́nà Ṣàgámù.
Àyẹ̀wò.
Kọ́dà mo tó lẹ́yìn kan náà tó ní jìbìrì ìlú ní sọ́wọ́ àyè fóun bẹ́ẹ̀ nísì. Ẹ ọ̀kan náà tó dìde Ṣakí eré ibúlẹ̀ ń ṣe ẹgbẹ́ òkùnkùn. Oníjìbìrì ló gbé wá. Wọn ò sì bí aláya rẹ̀ dá kọ́mọ́ gbé wá. Ìyálà ìyá rẹ̀. Ìyálà ìyá rẹ̀.
Àti bàbá làbà rẹ̀.
Ìyálà ìyá rẹ̀. Ẹ wo tí àwọn èèyàn sí ọmọléke kan lẹ́yìn náà.
Wọ́n gbá ọ lẹ́nu.
Sẹ́yìn. Etí ń bẹ́ ni kó wó ìjọba àmọ́ lẹ́nu.
Mm.
Bẹ́ẹ̀ni, ẹ̀yọ́ àgbà lókùnkùn.
Òkùnkùn wa ni wọ́n ń gbà táwọn ń fẹ́ àti Ìjẹ̀bú Òde èmi kí wọ́n kọ́.
Mm. Wọ́n
Àti Lagos, àti Lagos, gbogbo lẹ́kẹ́tẹ̀ bá dálẹ̀ Lagos ayẹwo. Mọ́sálásí tẹ̀ bá dálẹ̀ bẹ́ẹ̀ ayẹwo.
Sábẹ́.
Sábà tẹ̀ bá dálẹ̀ bẹ́ẹ̀ ayẹwo. Wàlẹ́ ṣọ́ọ̀ṣì tẹ̀ bá dálẹ̀ bẹ́ẹ̀ ayẹwo. Gbogbo rẹ̀ ní kẹ́ ẹ máa yẹ̀wò kẹ́ ẹ tó máa káwọn ọmọ lọ bẹ̀. Lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta o, èmi kí mo wí bẹ́ẹ̀.
Fa wa lọ sọ.
Ẹni tó tún jọ ìwọ̀n nígbẹ̀yà ayé làwọn ará Ṣakí. Ẹ pa àwọn náà pọ̀. Èmi náà tún fi yín kún. Tibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí gbòòrò. Ọ̀dọ̀ wọn lànàbì tí jìbìrì ń sọ fún wa nísì.
Bẹ́ẹ̀ni, tí ń gba báyìí.
Kí n gbà wáyé. Ẹ̀sìn ní adákẹ́. Ìyọnu tẹ̀ tànàtẹ̀ dálẹ̀ àti síta ẹ̀wọ̀n tẹ̀sí lónìí. Gbogbo tó bá yá ìlọ́nà mẹ́tẹ̀ẹ̀ta ayẹwo bàbá ló sọ bẹ́ẹ̀.
وهي لا تخلو من طقوس جاهلية وتقاليد وثنية.
Gbogbo ẹgbẹ́ òkùnkùn tí mẹ́ńbẹ̀ yìí sóyè látàkàlù mi ń tọ́ kó sí jàhílíyà.
جاهلية.
Àwọn aburú ni wọ́n ń ṣe ń bẹ́ẹ̀ tọ́ kó sí jàhílíyà má yẹn tú fọ́.
وتقاليد.
Àwọn kankan tó yẹ pé páàtì èèyàn ni wọ́n fi gbé kalẹ̀, wọ́n ń pè ní tọ̀kúsù ritual, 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 ritual.
إيه.
Ibẹ̀ ni ritual pọ̀ sí. Gbogbo ìtàn bá fẹ́ ṣe ń bẹ̀ ọ́ àti mọ́sálásí ni àti sáwíà ni àti ilé kéwú ni ọ̀rẹ́ bá ritual ń bẹ bẹ́ẹ̀ bá sọ̀ra. Wàtàkọ̀lídó wàsàlíyà wàtàkọ̀lídó tẹ́lẹ̀ gbogbo àwọn ẹ̀rẹ̀ yẹn ni àwọn pààtì yẹn ni àwọn akéde yẹn ni ẹ bẹ̀rù Ọlọ́run.
Mm-mm.
Ẹgbọ́n tí bàbá rí nù ritual máa ń pè ní tọ́kùsù. Bàbá tó wá sọ pé wọ̀nyẹ̀ndẹ́rì jùlọ
ويندرج تحتها بعض المسلمين المغلوب على أمرهم.
gbogbo ẹgbẹ́ òkùnkùn yìí, ẹgbẹ́ àwọn ta ló dìde gbogbo àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn mùsùlùmí kan bẹ lábẹ́ rẹ̀
المغلوب على أمره.
tí Sàtánì ti jẹ wọ́n lérè.
المغرورون بالوعود الكاذبة.
Tí wọ́n ń gbà tàn jẹ, tí wọ́n ń gbà tàn jẹ pẹ̀lú àwọn àdéhùn oró tí wọ́n ń ṣe fúnra wọn bẹ́ẹ̀.
في معاونة أعضائها عندما تنتابهم نائبة.
Tí Bá bọ̀ àárọ̀ lọ́wọ́ bọ́ bá ní problem aláṣìírí ta lè fún ọ. Wàlẹ́ Ọ̀yọ́ kó bẹ́ẹ̀ gbogbo òṣì ara rẹ̀ yóò ṣe kí ni o yóò tán torí pé lọ́dọ̀ wa ní kí ni o success wà.
Allah. Tí bàbá ti kọ́ kan.
Wọ́n máa promise ara wọn bí wò ó dìrì káàsì bá. Gbogbo sukùl tẹ bá wù tẹ bá dálẹ̀. Ṣé ẹ fẹ́ sọ fún wa pé olòṣì ní tán yóò olòṣì ó kù láyé?
Àbẹ́.
Nínú àwọn tẹ́ ń kójọ ní ẹni tí ó tún tó sìnkú náà ṣe kí ni o tún wà bẹ́ẹ̀. Nínú àwọn tó ní bẹ́ẹ̀ sùkúl níta àbí sọ yín lára inú ni ké bá ń bínú yín. Tẹ́ ẹ bá kọ́ wọn ní nǹkan tẹ́ ẹ kọ́ wọn yìí tẹ́tẹ́ ẹ rẹ́gúléètì ẹ̀ ọmọ yahoo ni wọ́n yà. Yahoo plus. Ẹ̀ ń kọ́ ẹ̀ ní nǹkan agbára ẹ̀ yóò ṣe lọ́hùn. Ẹ̀ ti jọ́rọ̀ Ọlọ́run kó ń bẹ́ẹ̀. Ìjọba ẹ̀ ní ṣe máa ṣe fraud. Ṣé Ádámù lọ́kọ́?
Allah.
Èmi kọ́. Kí ló lè wájọ nísìn? Ọ̀rọ̀ yìí ta lọ́jọ́.
Ah. Mm. Mm.
Ẹ wá wo ti ṣé Ádámù wa sọ nípa ọ̀rọ̀ lékéwú.
Mm.
Lọ́bẹ̀ náà kì í tún fi lé.
على كل فرد يطلب العلم أن يكون له هدف غير طلب الشهادة في العلم.
Gbogbo ẹ̀ tẹ̀ ń wá mọ̀ dé mọ́ríkàsì. Ẹ má rò pé sáádà nìkan lẹ wá wà o, ìta tó fẹ́ fún yín ju sáádà lọ.
أو
Ẹ má rò pé kẹ̀kẹ́ gba sáádà wa. Àbí lè ké o jẹ́ kémi náà sáà lè kékeré ń dá a mọ̀. Lẹ wá sáádà nìkan ká wà fún yàn níyì. Ṣé Ádámù lọ sọ bẹ́ẹ̀?
أو طلب العمل اليومي الذي يعيش به
Àbí kẹ́ ẹ wá kọ́ kéwú nítorí kẹ́ ẹ máa fi wá sọ́sẹ́sì tẹ́ máa jẹ lójoojúmọ́ láwùjọ.
في المجتمع، وهذا هدف الرعاع.
Ìtẹ́ bẹ́ẹ̀ bá ń ṣe yìí o, ìtẹ́ ẹ̀ ṣe o, èrè ìbú nù. Ádámù rà á yàní pé ẹ̀ mọ tó gbé yín dé ilé kéwú. Ẹ̀ mọ tó gbé yín dé tẹ́ ẹ pé torí sọ́sẹ́sì lẹ́bi lọ lé kéwú torí báwọn kan lo mọ́tò èmi náà fẹ́ lo mọ́tò kí n dàáfà lẹ́bi lọ lé kéwú. Ẹ̀ bára yín lásìkò jẹ́ o.
بل عليه أن يتخذ من العظماء من يكون له مثلا أعلى يعتزيه.
Bẹ́ẹ̀ bá kéwú tán lọ́dọ̀ tiwa ní ìkẹ́ ẹ tó lọ, ó yẹ kẹ́ ẹ ronú àfa ńlá kan tẹ́ ẹ fẹ́ jọ. Tẹ́gẹ́ gbogbo ayé yín lẹ́mọ̀ wípé lágbájá tèmi náà ṣe kí ni o tí mo fẹ́ jọ ní. Òun ló ní kí mùdúró ọmọ sọ fún ọ pé inú èyí tẹ̀ ṣe àfa ànáwó lẹ́rí tó ṣe bẹ́ẹ̀ tí ń ṣe èyí tó nígbẹ̀yìn. Ẹ̀sùn àfa náà. Àfa àwọn lẹ́yìn ní role model nínú àwọn èèyàn ńlá tí wọ́n ti lé nípa lójú ọ̀nà yìí tó jẹ́ èèyàn yìí. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sì gbọ́dọ̀ ní o ibi náà àfa àtẹ̀mí ṣe kí ni o mo fẹ́ jọ ni. Kí ẹ máa bi èmi ní ìsìn lórí àga yìí pé àfa wo mo fẹ́ jọ sóòrí náà ni. Kò ṣẹ̀ṣẹ̀ sínú kí n sọ fún ọ sóò yá wẹrẹ ní. Láì sọ̀rọ̀ gan-an ọ̀yà kéde ló ti pé kó o ti mọ ọdún tí mo fẹ́ jọ.
Kò mọ irun tí mo jọ.
Tọ́yẹ̀ bá yẹ sọ pé irú ẹni tó fẹ́ jọ ní o ti ṣiṣẹ́ ni.
Tó bá ṣe é.
Tó bá ṣe ẹni tó fẹ́ jọ náà yóò jáde lára rẹ̀.
Yóò jáde lára rẹ̀.
Ìmọ́lẹ̀ ló ṣe kí ni o yóò jáde lára rẹ̀. Ẹni tó fẹ́ jọ gan o ò ní fẹnu sọ fún yẹn tó mọ̀ pé lágbájá yìí ọjọ́ lágbájá púpọ̀.
Tọ́jọ́.
Ṣé wọ́n lè sọ fún ọ ní kó tó pọ̀ ọjọ́ bàbá rẹ̀ kó tó jọ? Má bàa tirẹ̀ lómi wọ́n pé lágbájá jẹ́ kí ni o ọjọ́ bàbá rẹ̀. Ẹnìkan sọ ní oní orí bí ìyá ṣé Ádámù ìyá Ádámù ẹ̀yà ìbá jókòó ni á ní ṣé Ádámù yẹn ìyá rẹ̀ lálẹ́ ni. Wàlá nígbà tí ẹnìkan wò mí títí tí wínú. Kébí bàtẹ́ pé ọmọ tí ṣé Ádámù bí sí kí ni o ìta ni. Á olórí ibi náà àmọ́rọ̀ ọ̀gùn lọ sọ eléré ibú ni. Tẹ̀síbíwò rẹ̀ wọn ni.
Maglub.
Kọ̀wé.
Ọ̀bí àmọ́rọ̀ ni kí ni o ọ̀ sọ. Kébí àmì bá jókòó ni. Ẹ wo ti gbé kalẹ̀. Ẹ wàláyà á ní ṣé Ádámù yan ìyá rẹ̀ ní àlè nínú ọmọ tí ṣé Ádámù bí ta ni.
Allah Akbar.
Ó bú mi náà ó sì tún yìn mí.
Lójú kan náà.
Tàkìdù lùmọ́dì ni ìmọ̀ yóò ṣe wùsàm. Àmọ́ òdodo kan ṣe kí ni o ìbẹ̀lẹ̀. Ẹni tó o bá jọ Wọn ò ṣẹ̀ṣẹ̀ ní wọn wá kí bákà yìí lọ kó tó mọ̀ pé tọ́jú ọlá àfáàní. Ẹni tí wọn bá ti wò lọ́mọ tí ó tó ìgbé àfáà báyìí lọ́jọ́ mọ̀ kó o ti débi tọ̀ lọ. Bàbá lọ sọ bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ wẹ́ni tẹ́ jọ tẹ́ fi ṣe mọ́sálì làálàá láì bá àfáà tẹ́mi náà ṣe kí ni o tí nǹkan ṣe yìí sọ bẹ́ẹ̀.
Bàbá ní gbogbo ọmọ akéwì gbọ́dọ̀ lẹ́ni tí ó jọ.
Rárá yóò máa kà á fún mi ọjọ́ ti lọ.
وعلى كل مدرسة أن تكون لها غاية قبل جمع التلاميذ،
Torí náà gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ dá lé kéwúlẹ̀ kẹ́ ẹ tó táì dá ilé ẹ̀kọ́ lẹ̀ ilé kéwú nìkan kọ́. Ẹ jẹ́ ká mọ̀ ní tẹ́ ẹ torí ẹ̀ gbé kalẹ̀ gan-an tẹ́ ẹ fi kọ́ tẹ́ ẹ fi káwọn yẹn jọ.
لا مجرد الهوى والتقليد الأعمى
Kì í ṣe pé kọ̀ọ̀kan máa ṣe fẹ́ nú bẹ́ẹ̀.
بأن فلانا وفلانا،
Kọ̀ọ̀kan máa ṣe fẹ́ nú bẹ́ẹ̀ kò ní èmi náà fẹ́ gbé kalẹ̀ ní.
أن فلان، ولا تقل بأن فلانا وفلانا
Ìtọ́ bá sì wù mí náà ní ma kọ́ wọn bẹ́ẹ̀. Àbí kọ́ ọmọ pé lágbára náà kúkú dálé kéwú náà lẹ́ èmi.
أسس مدرسة وأنا أفعل كذلك،
Èmi náà sì dá tèmi náà lẹ̀.
بل عليه أن يدرك الباعث إلى بناء مدرسة والمطلوب من التلاميذ بعد تخرجهم منها.
Kálukú ni kó béèrè ìtọ́ bá gbé ọ̀dá lé kéwú lẹ̀. Sóyè jẹ́ kí gbogbo ayé ọmọ òun tó bá sì jẹ́ kó ọmọ tán.
إيه.
Ìjẹ́ kò yé ní táwọn ọmọ rẹ̀ ọba ṣe tó bá jáde tán bẹ́ẹ̀ kò jí ká mọ̀. Gbogbo ẹ̀yin yìí, mọ́ríkàsì yìí ṣe pé jálà bí wọ́n ní ẹ wá kọ́ ń bẹ̀. Mọ̀jírù ti sọ, wọ́n ti sọ parí níjó ní yìí pé kúnú rọ̀bàníyè bima kuntum tu'allimuna al-kitaba wa bima kuntum tadrusun. Gbogbo kí ó tẹ bá kéde bá fi sí lọ́hùn èrè ìbúlẹ̀ sí.
Bàbá gbogbo kéwú tẹ bá ké tẹ̀ fi sí lọ́hùn olú ẹ ti dé lérí ibú nu ni.
Gbogbo kí ó tẹ bá kéde fi mọ́ lọ́hùn èrè ìbúlẹ̀ sí.
Gbogbo kéwú tẹ bá ké tí òfin mọ lọ́hùn ó ti dé lérí ibú.
Gbogbo ilé ẹ̀kọ́ tẹ bá dálẹ̀ tẹ́ ẹ̀ lọ́kọ̀ mẹ́sàn-án lọ́hùn èrè ìbúlẹ̀ sí.
Gbogbo ní ẹ̀kọ́ tí ẹ bá dálẹ̀ tí ọ̀rẹ́ kankan lẹ́sìn Ọlọ́run bá ń bẹ̀ ó ti dé lérí ibú.
Gbogbo tẹ́ ẹ bá ń ṣe tẹ́ ẹ bá fọlọ́ múlẹ̀ tẹ́ pé bẹ́ẹ̀ kà ti jẹ bẹ́ẹ̀ ti mu bẹ́ẹ̀ ti dèèyàn ìnìkan lẹ̀ wá káàkiri èrè ìbúlẹ̀ sí.
Gbogbo tí ẹ bá ń ṣe tí ọ̀fọ̀ Ọlọ́run bá múlẹ̀ tó pé tí ó jẹ́ tí ó mú nìkan náà lọ́kàn eribu ní í ṣe.
Gbogbo àlọ́ fọlọ́ múlẹ̀ nínú ẹ̀mí rẹ kí láàfin mọ̀ kó fi múlẹ̀ iná ní pé gbogbo tó bá wí sóun ṣe é.
Àpẹẹrẹ tábìlì mọ̀ bọ́ ọ̀fọ̀ Ọlọ́run bá múlẹ̀ nínú ẹ̀mí rẹ náà ni pé gbogbo tó bá wí tọ́lọ́run bá sọ kọ́ máa ṣe.
Tó bá ti fìrúlẹ̀ lẹ́ẹ̀kí ọ̀fọlọ́ múlẹ̀.
Gbogbo ẹ tó bá ti fìrún lẹ̀ láì kọ́ ọ̀fọ̀ Ọlọ́run bá múlẹ̀.
Bọ́ọ̀ bá ti gbàwẹ̀ mọ́ ọ̀fọlọ́ múlẹ̀.
Ìwọ tó bá ti gbàwẹ̀ mọ́ ọ̀fọ̀ Ọlọ́run bá múlẹ̀.
Sóye gbogbo tó lọ́n wí tó bá ti fi múlẹ̀ sóye ọ̀fọlọ́ múlẹ̀.
Gbogbo tọ́lọ́run bá bá wí.
Tọ́lọ́ ní kọ́ ọmọ ṣe tó bá ti fi múlẹ̀ ọ̀fọlọ́ múlẹ̀.
Gbogbo tọ́lọ́run bá bá ní ọmọ ṣe tó bá ti fi múlẹ̀ ọ̀fọ̀ Ọlọ́run bá múlẹ̀.
Ara rẹ ló kù tó fi múlẹ̀ o. Ara rẹ ló kù tó fi múlẹ̀ o. Ìyọnu sì wà ń bẹ̀.
Ara rẹ ló fi múlẹ̀ nì tó bá sì fa ara rẹ múlẹ̀ ó ti wà nínú ìyọnu.
Torí náà ẹ̀yin tẹ̀ ń wọ agbára káàkiri, èmi ọ̀rá burú bẹ̀ o. Àmọ́ aburú tó wà ń bẹ̀ náà ni pé kí ló fẹ́ fi ṣe gan náà?
Àbá ní
Kí ló fẹ́ fi ṣe gan? Ṣé nítorí kọ́ ọmọ bí àbùkátà àwọn èèyàn kọ́ ọmọ gbowó yìí náà? Man kana yuridu al-ajilata ajjalna lahu fiha ma nasha'u liman nurid. Ẹ wo ibi tí ìfi owó bá ọmọ mọ́ríkàsì dé, ìfi owó, ẹ wo ibi tó bá wà dé. Gbogbo eléyìí ló yẹ kẹ́ ẹ kà nínú àwọn tó yẹ kẹ́ ẹ kà. Gbogbo eléyìí ló yẹ kẹ́ ẹ mọ̀ nínú àwọn tó yẹ kẹ́ ẹ mọ̀. Tíra yìí náà ṣe ń kó fún yín bẹ́ẹ̀ bá fẹ́ jáde, ẹ lọ lè dá síbi kan nígbà tí ò sí táàbí tẹ́ẹ̀lì fi wusẹ́. Èmi wá fi wusẹ́ kan fún ọ nísìnyí bọ́ọ̀rùn ló ṣe kí wọ́n ló fi wo fúnra rẹ̀.
àwọn nǹkan tí àbá fún wa ká lè máa fi wò ó bóòlù àti máa ṣe bóòlù ọ̀rọ̀ ó ṣe rí àti bóòlù ọ̀rọ̀ tí kálukú ó ṣe rí ni.
Àwọn òde fọlọ́ lọ́lọ́ torí náà àlàyé tá a wọ́n fẹ́ ń ṣe fún yín lónìí nù tá a ṣe ń pè yín síbi pé ẹ jẹ́ ká pàdé, ẹ jẹ́ ká pàdé, ẹ jẹ́ ká pàdé. Kàyí náà.
فالمدارس العربية في هذه البلاد يجب أن تكون الغاية منها الحفاظ على العقيدة
Gbogbo lè pé tẹ̀ bá dálé ọ̀rọ̀ àkídà náà bá wà bẹ́ẹ̀ ṣé Adáhùn tó sọ bẹ́ẹ̀.
والدين، وإلا فلا داعي
Kó sì mójú tẹ́sìn bẹ́ẹ̀. Gbogbo lè tó tẹ̀ bá ti dákọ̀ tí ọba ti rí àwọn tó lè kojú kọ́dà yà àfa àtẹ̀ ń kọ́ wọn náà. Ẹ̀yin náà wọ́n bá yín wíyà yìí. Ìbọ̀rọ̀ àkídà yìí ẹ mójútó àwọn ọmọ tẹ́ ń kọ́. Ẹ fi àkídà yìí kọ́kọ́ yé wọn ní gbogbo sẹ́nẹ́.
والدين،
Ẹ sì fẹ̀sìn múlẹ̀ ní ẹ̀mí wọn.
وإلا فلا داعي لتعلم العربية.
Tí.
Tí ọba ti sí ilé kéwú ní Nàìjíríà yìí, kò tiẹ̀ nídìí kéwú lóhùn lọ lé kéwú. Téèyàn bá lè jáde lé kéwú kan tí ò lákìdá, téèyàn jáde nílé kéwú kan tí ò lẹ́sìn, mọ́kù fẹ̀ kan lọ lé kéwú lọ léèwé. Ilé ìwé dáa fún èmi kí mo kọ́ lé ṣé Ádámù lọ kọ́ lẹ̀. Méjèèjì lọ́wọ́ kúta wa kì í nísìnyí táwọn ọmọ wa yìí táàrí mọ́. Bí o bá ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti jáde yìí nísìnyí, fọ́tò tó yẹ kárí lára yín, àrí fọ́tò àfààní nínú yín, ẹ kàn lóde sọ sẹ́nu ni. Ẹ̀pẹ̀rẹ̀ ayé lọ Markaz, àríṣẹ́ Ádámù Abdallah lára yín.
Èyí tẹ́ ìpẹ́lẹ̀ ayé lọ́mọ Markaz, àìríṣẹ́ ayé lọ́mọ Abdallah lára yín látara pé ẹ lẹ́sìn ẹ̀sìn lára ọmọ.
Kọ́dà gbogbo àwọn ọmọ tó ń káàkiri òde náà tẹ́ lọ lè sọ̀rọ̀ lóde, gbogbo yìí náà yín náà kó okun fa. Ìjọ wọn ṣe gbogbo yìí náà, ẹ̀yin tẹ́ lídìí wọn lọ́gbẹ̀ yìí náà ti mọ́ra yín, gbogbo òjòkó lọ́mọ Markaz náà fi rọ́ọ̀nù ẹ̀.
Kata.
Ẹ̀ tí ẹ̀ wá pera yín sákìyèsí. Ẹ máa fọ èbó, ẹ máa fọ lágbáwá, ẹ máa fọ Yorùbá tó ju àkàlí yẹn lọ, kò sẹ́sìn. Kò sẹ́sìn.
Ẹgbẹ́ èbó, ẹgbẹ́ lárúbáwá, Yorùbá yín sì kílẹ̀, àmọ́ àrẹ́sìn mẹ́.
Ẹgbẹ́ òbó tó tọ́, ẹgbẹ́ lágbáwá tó tọ́, Yorùbá yìí sì lè dà lórí irú, wà láyé ẹ̀ lẹ́sìn. Ẹ̀ lẹ́sìn. Ẹ̀sìn ọ̀já tó lára yín. Ẹni tó sì bá bẹ lára rẹ̀ bí ó bá ṣe nǹkan tó kó tó burú jù lójú rẹ̀, bẹ́ẹ̀ náà ló ti kọ̀rẹ́ẹ̀tì wọn. Kọ́lá bí ó bá parẹ́ síbẹ̀ kò ní kọ́. Bẹ́ẹ̀ jẹ́ ìṣe kò ṣe kí ni o, kò bẹ́ sí o. Ẹ ti mùnáfìkì nítorí ayé. Ẹ padà wálé o. Ẹ tí ì jáde. Àti withdraw ṣáájà yín ná. Ó yẹ kẹ́ ẹ wá fún ẹtí ọdún kan padà. A nídìí láti mójútó yín gan-an. Ìtẹ́ ẹ̀ torí ẹ̀gbà ṣáájà ń lè jáde ní ara yín. Bóòlù ẹ̀yọ́ ti tó nísìn, táwa yín débi wá lóde nísìn, táwa débẹ̀ nísìn káwọn fọmọ àdọ̀bálẹ̀, táwa dákẹ́. Àbí sọ̀rọ̀ gbogbo èèyàn wà kúnlẹ̀. Kẹ́yìn ni wọ́n máa sọ pé akẹ́kọ̀ọ́ káàsì náà lẹ ti jáde, ta ló kọ yín gan? Àwọn akọ́kọ́ yín sọ sẹ́nu lára yín wọn pọ̀ kankan. Ẹ daṣẹ́ sómi. Ọ̀sẹ̀ sí ẹ̀sìn wọn láti wá fún gbogbo nǹkan ṣe téèyàn bá dálẹ̀ ni. Torí náà ẹ má jà dẹ́rù bara wa ká sì má tara wa. Títí dì sí náà kè sí já. Kè sí já o. Ẹ má sì jó tíjà. Ẹ̀já pera wa ká pàdé ni. Ká bá yín yẹ sílábọ̀sì yín wò ká sì bá yín dára ẹ̀. Èyí yóò burú jù. Ṣé mímọ̀ ìfẹ́ fi kọ́ sàǹfààní ni? Èyí ká bá jàǹfààní ẹ jẹ́ àánú ọba yín fi kún. Kí gbogbo ọ̀rọ̀ wá sí kí ló kọ́ lọ papọ̀, àjọ ṣiṣẹ́ fọ́lọ́ọ̀nù àti fànẹ́bí. Ká máa kọ̀ndẹ́mù yín, ká máa bú yín, ká máa sọ̀rọ̀ tí ò dá sí yín, kò mú lọ síwájú lọ́wọ́. Torí gbogbo alẹ́ la mọ̀ pé kọ́ńtì yìí náà kò sí bẹ́ẹ̀ yóò ti gbé bẹ́ẹ̀ tó ní wá sáfíìsì káàkiri. Frustration ti ṣe kí ni o, ó ti pọ̀. Àmọ́ dẹ̀ẹ́dẹ̀ o, dẹ̀ẹ́dẹ̀ o, àlá